Àjímúná, ìròyìn àjímúná lórí ìsìnfẹ́fẹ́, ẹ jẹ́ ká jọ gbọ́. Ojúmọ́ ti mọ́ pẹ̀lú ìròyìn àjímúná lórí ìsìnfẹ́fẹ́ nìkan ni tó ń kilẹ̀ títí wá. Ìròyìn àjímúná. Ojúmọ́ ti mọ́ pẹ̀lú ìròyìn àjímúná lórí ìsìnfẹ́fẹ́ nìkan ni tó ń kilẹ̀ títí wá. Ojúmọ́ ti mọ́ pẹ̀lú ìròyìn àjímúná lórí ìsìnfẹ́fẹ́ nìkan ni tó ń kilẹ̀ títí wá. Ògidì ìròyìn pọ́nbélé látinú ìwé ìròyìn ojoojúmọ́ tó jáde nílẹ̀ wa. Ẹ̀tẹ́ tí ẹ bá wa gbọ́. Ojúmọ́ ti mọ́ pẹ̀lú ìròyìn àjímúná lórí ìsìnfẹ́fẹ́ nìkan ni tó ń kilẹ̀ títí wá. Ìròyìn àjímúná, ìròyìn àjímúná, àjímúná, ìròyìn àjímúná lórí ìsìnfẹ́fẹ́, ẹ jẹ́ ká jọ gbọ́. Ojúmọ́ ti mọ́ pẹ̀lú ìròyìn àjímúná lórí ìsìnfẹ́fẹ́ nìkan ni tó ń kilẹ̀ títí wá. Ìròyìn àjímúná.
Ìròyìn.
Àjímúná.
Ìròyìn.
Àjímúná.
Ìròyìn.
Àjímúná.
Ìròyìn àjímúná látúngbédé láàárọ̀ ọjọ́ tòní. A sì ń ké gbogbo etí tó láǹfààní àti oore ọ̀fẹ́ láti máa gbọ́ wa gbọ́ ìkànnì tá a wà yìí láàárọ̀ yìí wípé ẹ tún kó ìdarapọ̀ mọ́ wa o. Ẹ kú àfọmọnìyàn ṣe o. A kú bójú ọjọ́ ṣeré. A kú ọ̀gìnìtì yìí.
Àwa rèé o.
A kú ọ̀rìnrìn yìí.
Àwa rèé o.
A kú ìlú.
Àwa rèé o.
Ọlọ́run yóò wà pẹ̀lú wa o.
A kú ìmúra, àwa rèé o.
A kú ìmúra.
Àwa rèé o.
Ìmúra kí ló mú?
Èmi ò mọ̀ o.
Ìwọ ló mọ ohun tó fi ń nuwọ́ o.
Ṣé wo ò múra ni?
Múra kí ni?
A kú ìmúra Monday.
Monday. Kí ni ó ṣẹlẹ̀ Monday? Ah, Allahu Akbar.
So múra ní ìsìn àbọ̀ múra?
Mo múra. Mo múra. Àwọn innocent ni wọn.
Kò tí ì rárá mú.
Lọ́kàn rẹ̀ balẹ̀ bí ọkàn pẹ́pẹ́yẹ.
Ọmọ ọlọ́mọ.
Bí ọkàn pẹ́pẹ́yẹ.
Ọ̀run sì ń yabọ̀ ni, kì í sọ̀rọ̀ ẹnìkan.
Ọjọ́ ètè sẹ́ okun ṣòkòtò ẹ.
Ọkàn ọ̀tán mẹ́ńbẹ́ báyìí ló kù fún ọ.
Tètè sẹ́ okun ṣòkòtò ẹ kó lè dẹ́ndẹ́n.
Àbọ̀ dófìkì.
Ó ti gbọ́.
Àwa ó sì hàn débẹ̀ tá a bá ti bọ́ múyàwó ẹ̀ wọlé tá a kàn padà lẹ́yìn rẹ ni.
Ó tiẹ̀ ti lọ́mọ kẹ́ tí wọ́n jẹ́ ń tẹ̀léra wọn káàkiri nílùú yìí.
Kò mọ̀ tí ì ní kankan.
Èmi sọ ẹ bá wà lájọ́ ń ṣiṣẹ́ alẹ́.
Kò tí ì ní kankan. Bó ṣe ń wò innocent mọ́ ni.
Èmi ń sọ fún ọ pé ó ti lọ́mọ kẹ́ tí wọ́n jọ ń tẹ̀léra wọn káàkiri nílùú yìí.
Irọ́ ni, irọ́ ni. Gbogbo èèyàn ni ó ṣe jọ̀wọ́. Gbogbo èèyàn ni ó ṣe wá jọ̀wọ́.
Ṣé òun lè já mi ni? Ṣé bá a jọ ń pẹ́ bí ìlálẹ́ ni?
Ó ti mọ̀ pé ò lè gbẹnu sí máìkì ni.
Àní àjọ ń pẹ́ bí ìlálẹ́ ni mo jẹ́rìí.
Àwọn ọmọ tí ń kọ́ ni sẹ́.
Kọ́ kí ni? Ṣé ń dákọ̀ ẹ̀?
Dákọ̀.
Nfẹ́ dákọ̀ ẹ̀ ni.
Sọ́ra ìdákọ̀ ló lè yẹn yẹjọ́ jẹ́ lábẹ́ òfin. Tó bá yẹ kó dákọ̀ níṣẹ́ ó lẹ́rìí nù.
Ní dárúkọ rẹ̀ torí à ń jọ ń wá ṣé lálẹ́ àní àjọ wa ń bí yìí ni.
Sẹ́mi. Àìmí ti lọ tipẹ́.
Ọmọ yago tí mo kó ń bí lánàá.
Kò sí wàhálà.
Ọmọ ibi tí yago tí mo kó ń bí yìí ń jẹta.
Ẹ lè ríra yín.
Àjọ wà ní.
Kò sí wàhálà.
Àṣà tẹ̀lé dófìkì. Ẹ káàárọ̀ ẹ̀yin ènìyàn wa. Káwọnú ìròyìn ọ̀hún kókókókókó inú ìròyìn ni àkọ́mọ́wá ṣe tí ìgbọ́ yín.
Yes.
Nínú ìwé ìròyìn Punch ni mo ti kọ́kọ́ fẹ́ ṣíde kókó inú ìwé ìròyìn yìí o. Ọ̀rọ̀ bẹ́yìn yọ o. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ ọ̀hún ó sì fẹ́ di bíi fàákájà o. Àwọn ọmọ ọba wọ́n yọ àwọn afọbajẹ lóyè ní ìlú Ìpẹ̀tùmọdò. Wọ́n ní àwọn làwọn ò yan ọba míì tuntun fúnra wọn. Ìwé ìròyìn Punch ló pọ̀ǹchì ẹ̀ jáde.
Nínú ìwé ìròyìn Vanguard náà ni màá ti kọ́kọ́ mú ìròyìn àkọ́kọ́ eléyìí tí ó wà lọ́wọ́ mi láàárọ̀ yìí o. Níbẹ̀ ni wọ́n sọ pé àjọ EFCC òun náà ni wọ́n ti sọ pé Bàbá Kyari, ẹni tó ti fi ìgbà kan jẹ́ ọ̀gá àgbà fún àjọ NNPCL, Kyari, òun náà ni wọ́n ti sọ pé kó wá wí tẹnu rẹ̀ látàrí owó kan eléyìí tí ó lé ní bílíọ̀nù 7 lé 2 owó ilẹ̀ òkèrè. Wọ́n ní kó wá wí tẹnu rẹ̀, $7.2 billion, òun náà ni wọ́n ní kó wá sọ tẹnu rẹ̀ lórí owó ọ̀hún.
Nínú ìwé ìròyìn Punch náà ni mo rí ìròyìn títí ọwọ́ mi yìí o. Ebi ọ̀pàgbà fọwọ́mẹ́kẹ́ ó mà tún ti ti ọkùnrin kan lọ sínú oko olóko tó lọ hu iṣu tó tó 35 ni wọ́n bá fi páńpẹ́ ọba mu ní ìpínlẹ̀ Ondo. Adájọ́ dájọ́ o, kí ni adájọ́ wí? Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde.
Ọdẹ sùn ọ̀pẹ bí ni.
Ah, ebi ni ìwé ìròyìn kọ. Nǹkan tí ìwé ìròyìn kọ lèmi kà.
Wọ́n kọ wọ́n ní ọ̀ǹgà.
Ọ̀ǹgà.
Wọ́n sì máa ń fi sí náà nù ọ̀ǹgà. Nínú ìwé ìròyìn Vanguard, òun náà ni ìròyìn eléyìí wà. Níbẹ̀ ni ẹgbẹ́ òṣèlú ADC ní wọ́n ti sọ̀rọ̀ léde tí wọ́n ní ẹ má fi ètò òdìbò eléyìí tá a dì ìyẹn ní ọjọ́ 16 oṣù kẹjọ, ẹ má fi dájọ́ ẹgbẹ́ òṣèlú ADC. Àwárí à ń bọ̀ kánkán, ìbò wa sì ń bẹ pẹ̀lú wa láti pín fún oníkálukú tó bá dọ̀dún 2027. Ìwé ìròyìn Vanguard òun náà lọ́kọ́ o.
Nínú ìwé ìròyìn Leadership ni mo rí ìròyìn títí ọwọ́ mi yìí. Mínísítà tó ń rí sí ọ̀rọ̀ àwọn obìnrin ní orílẹ̀-èdè Nàìjíríà ló ti fohùn léde o wípé ìdá 31 àwọn obìnrin ní orílẹ̀-èdè Nàìjíríà yìí ni wọ́n ń kojú ìdẹ́yẹsí, ìfúnpinpin àti fífìyà jẹ wọ́n àti fífi ẹ̀tọ́ wọn tó ní ṣe pẹ̀lú yùnkínyùnkín wọ́n fi ń dùn wọ́n, ẹ̀ fi ń dùn wọ́n. Ìwé ìròyìn Leadership ló lìdí ẹ̀ jáde.
Wow. Nínú ìwé ìròyìn Vanguard, Tẹ́ ń fẹ́ tọ àwọn máa fi dùn wọ́n lọ.
Èwo ni wow?
Nínú ìwé ìròyìn Vanguard náà ni ìròyìn eléyìí ló wà. Níbẹ̀ ni ẹnìkan tó jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú ADC àti ẹni tó náà ti fi ìgbà kan rí jẹ́ olóṣèlú kan ní ìpínlẹ̀ Kaduna ló ti sọ̀rọ̀ jáde tí wọ́n ní Ilé Ìgbìmọ̀ Aṣòfin wọ́n gbúdọ̀ jẹ́ kí Natasha kó padà sí Ilé Ìgbìmọ̀ Aṣòfin o. Ìwé ìròyìn Nigerian, ìwé ìròyìn Vanguard òun náà ló kọ ìròyìn ọ̀hún.
Nínú ìwé ìròyìn Punch náà ni mo rí ìròyìn títí ọwọ́ mi yìí o. Gómìnà Babájídé Sanwó-Olú títí ìpínlẹ̀ Èkó ó gbé oríyìn àti oṣù bàbàǹbà fún ẹgbẹ́ mímọ́ Kérúbù àti Séráfù pẹ̀lú bí wọ́n ṣe ń làkàkà láti jẹ́ kí orílẹ̀-èdè Nàìjíríà kó dúró. Ìròyìn ọ̀hún ló bá mọ́rin bọ́nu wípé bàbá aládùúrà dédé dààmú rè. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune náà ni ìròyìn eléyìí ló wà. Níbẹ̀ ni àjọ INEC ní wọ́n ti sọ pé à ń ti dá àwọn David Mark mọ̀ gẹ́gẹ́ bí àwọn aṣáájú fún ẹgbẹ́ òṣèlú ADC. Ìwé ìròyìn Nigerian Tribune òun náà ló kọ ìròyìn ọ̀hún o.
Ìwé ìròyìn Daily Trust ló ti ìròyìn yìí jáde o. Ó ṣe o, àwọn ọlọ́pàá mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ní ìbọn ni ó bá o níbi ààyè tí wọ́n ti máa ń yẹ ọkọ̀ wò, yẹ machine wò, checking point ní ìpínlẹ̀ Kogi. Ìwé ìròyìn Daily Trust ló tì í jáde.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune náà ni mo wà. Níbẹ̀ ni Mahmood Yakubu, ẹni tí ó jẹ́ ọ̀gá àgbà fún àjọ INEC, ló ti sọ ìdí rẹ̀ o, eléyìí tí àwọn ò lè fi ṣe ìjìyà fún ẹnìkankan eléyìí tí ó bá tètè ń polongo ìbò fún ọdún 2027. Ìdí rẹ̀ rèé, kí ni ìdí rẹ̀? Tá a bá dénú ìròyìn àmọ́ kà á sí létí. Ìwé ìròyìn Nigerian Tribune òun náà ló kọ.
Orílẹ̀-èdè Qatar ni wọ́n ti fi òfin de àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà yìí tí wọ́n jẹ́ ọkùnrin wípé kò sí ààyè fún solo travel. Kí ni solo travel?
Ká máa dá travel.
Ká dá travel láì mú aya lọ́wọ́. Wọ́n ní kò sí ààyè torí wípé ojú ẹ le, ojú rẹ le.
Fìlà ló gẹ̀ yìí.
Ìwé ìròyìn Vanguard ló fà á jáde.
Mo jẹ́rìí ẹ̀, wọ́n máa ní ọmọ Yorùbá wo rèé tó gẹ fìlà sẹ́gbẹ́, yóò máa fi fìlà kàn ọmọ náà mọ́.
Èwo ni ọmọ Yorùbá wo
rèé? Ẹ jọ lọ ni àtiwá àti ya Daniel.
Ọ padà rí.
Ó padà ẹ̀ tó mú Daniel dání.
Ọ padà rí ìyá Rebecca.
Ẹ jọ lọ ni. Nínú ìwé ìròyìn Nigerian Tribune òun náà ni ìròyìn eléyìí ló wà.
Níbẹ̀ ni Oyèbánjí ló ti sọ̀rọ̀ jáde o, tó ti jẹ́ ó di mímọ̀ wípé ẹ wo, òun fẹ́ ba ègún jẹ́ ni, ègún kí gómìnà kan kó mọ̀ sí lẹ́ẹ̀mejì léra. Kìí ṣe pé kò sí lẹ́ẹ̀mejì o, ṣùgbọ́n lẹ́ẹ̀mejì léra ó lẹ́gùn yìí òun fẹ́ tẹnu ẹ̀ bodò. Ó sọ fún ẹgbẹ́ òṣèlú APC bẹ́ẹ̀. Ìwé ìròyìn Nigerian Tribune òun náà ló kọ.
Nínú ìwé ìròyìn The Nation ni mo rí ìròyìn títí ọwọ́ mi yìí. Àwọn akẹ́kọ̀ọ́ tí iye wọn tó 47 ni wọ́n gba mílíọ̀nù 47 pẹ̀lú ẹ̀rọ ayárabíàṣá láptọ̀pù. Ta ló fún wọn? Ìlú wo ni wọ́n ti gbà? Àwọn akẹ́kọ̀ọ́ wo ni? Ẹ ó gbọ́. Ìwé ìròyìn Nàìjíríà, ìwé ìròyìn The Nation ló ti jáde, ẹnu mi àgò.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune náà ni ìròyìn eléyìí wà. Níbẹ̀ ni àwọn alága wọ́ọ̀dù wọ́ọ̀dù eléyìí tí wọ́n lé ní 300 níye àtàwọn kánsílọ̀ kánsílọ̀ ní ẹ ti jẹ́ ó di mímọ̀ wípé ẹ wò ó, fún ẹgbẹ́ òṣèlú APC, àwa fẹ́ lo Omiṣore lọ́dún 2026. Ìwé ìròyìn Nigerian Tribune òun náà ló kọ ọ́.
Nínú ìwé ìròyìn Daily Post ní ìròyìn eléyìí ló ti jáde wá o. Mele Kyari ó fi ẹsẹ̀ ara rẹ̀ rìn lọ sí ọ̀dọ̀ àwọn EFCC, ó ní èmi rèé, kí lẹ fẹ́ bí mi? Ìwé ìròyìn Daily Post ló post ẹ̀ jáde.
Ẹgbẹ́ òṣèlú APC ẹ̀ka ti ìpínlẹ̀ Ondo náà ni wọ́n ti gbé ìgbésẹ̀ báyìí láti parí dúkùú eléyìí tó wà láàrin gómìnà Ayédatiwa àti mínísítà Túnjí Òjó. Ìwé ìròyìn Nigerian Tribune òun náà ló kọ ọ́.
Nínú ìwé ìròyìn Punch ní ìròyìn eléyìí ló ti jáde wá o. Ohun tá a bá mọ̀ ṣe ká múra sí, ká ṣe bó ṣe tó àti bó ṣe yẹ. Arákùnrin kan rèé ní ìpínlẹ̀ Ebonyi tí ó gba mílíọ̀nù 2 náírà nítorí pé ó rìn láti ìlú Ìlọrin sí Abakaliki. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde.
Mílíọ̀nù mélòó?
Mílíọ̀nù 2 ni.
Ó rìn láti Ìlọrin.
Ìlọrin lọ sí Abakaliki.
Kìlómítà mélòó?
Èmi ọmọ o.
Mo fẹ́ mọ iye kìlómítà ni o.
Ok, ìwọ náà lè rìn.
Ọ̀gbẹ́ni wa.
Gbogbo ọkùnrin tó ṣe jòǹtò yìí ní ó jó.
Dáadáa, èmi ò fẹ́ fi lùsì wéètì náà ni, mo fẹ́ fi lùsì wéètì náà ni, wàá jọ lọ ni.
Èmi rárá, èmi ò mọ̀ rìn.
Ìwọ náà ò mú stasọ rẹ padà.
Èmi ò, kí ni stasọ rẹ? Lọ́mọ pé ìwọ tóbi, ikùn rẹ sì ṣe jòǹtò.
Ìwọ ò sì tóbi.
Ikùn rẹ ṣe jòǹtò.
Ìwọ bù sára ni.
Tó bá rìn láti òkè o, òkè já ṣe báyìí. Tó bá lè rìn láti òkè o lọ sí Òṣogbo.
Ó rìn dóṣogbo kálé pè ní.
Ibo lọ fẹ́ gbowó.
Ìgbowó mọ́. Nínú ìwé ìròyìn Nigerian Tribune náà ni ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ní ti yọjú àwọn tí wọ́n jẹ́ ìgbìmọ̀ lórí ayẹyẹ ọdún 75 eléyìí tí orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ó ṣe ní ọjọ́ 1 oṣù kẹwàá ọdún tí a wà yìí. Ìwé ìròyìn Nigerian Tribune òun náà ló kọ.
Nínú ìwé ìròyìn Punch ní ìròyìn eléyìí ló ti jáde wá o. Ọmọ orílẹ̀-èdè Nàìjíríà méje ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n fi páńpẹ́ ọba mú ní orílẹ̀-èdè India wípé wọ́n ń ṣe fàyàwọ́ oògùn olóró. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde.
Wọ̀nyí àtàwọn ìròyìn míì òun náà ni a máa kà sí létí àbó òsì ní ìròyìn bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni, wọ̀nyí àtàwọn míì ni a máa jẹ́ kí ó di mímọ̀ wípé ibi báyìí ni ìlú dé dúró, ibi báyìí ni ohun gbogbo ń lọ ní orílẹ̀-èdè Nàìjíríà. Eléyìí náà là á ṣe ń kí yín wípé ẹ tún kù ìdarapọ̀ mọ́ wa láàárọ̀ tòní. À ń kí yín, bẹ́ẹ̀ ni à ń kí yín lórúkọ Ọlọ́run ọba akọ́dá ayé, lórúkọ Ọlọ́run ọba ṣẹ̀dá ọ̀run tó pa wá mọ́, tó pa yín mọ́, tó sọ ẹ̀mí wa di àsìkò yìí. Alágbára kankan lórí ẹ̀mí, bẹ́ẹ̀ ni ipa ọmọ ẹ̀dá kò ká nǹkan kan lórí ká wà láyé, ká wà láàyè, ká sì tún wà lálàáfíà ara tó péye. Ṣùgbọ́n Ọlọ́run ọba akọ́dá ayé ló ń pa wá mọ́, ló ń pa yín mọ́. Ìdí náà rèé tá a fi ń gbé òṣùbà fún Elédùmarè tó sọ wa di àsìkò yìí. Ìkànnì yín, ìkànnì wa, ìkànnì 99 pẹ̀lú ìyànmọ́sí tó gbé owó kan pọ̀nlẹ́ ń gbọ́ o. Ṣíìpù lórúkọ ẹ̀, bẹ́ẹ̀ bá ti gbọ́ rí tẹ́yìn ń gbọ́ wa fún ìgbà àkọ́kọ́, ṣíìpù ni wọ́n ń pè bí o. Ìlú òkè ò lákàtà mọ́lẹ̀ sí ní ìjọba ìbílẹ̀ Kájọlà láwà, lágbègbè Òkè Ògùn láwà, nípínlẹ̀ Ọ̀yọ́ là ti ń dún lórílẹ̀‐èdè Nàìjíríà. Fún gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá káàkiri orí ayélujára, adúpẹ́ ìpè ẹ̀ ń wò wá, adúpẹ́ ìpè ẹ̀ ń gbọ́ wá. Láṣẹ Èdùmàrè, wàràfàánà òkànnà àlíyà, òkè òkè láwùjọ máa lọ láṣẹ Èdùmàrè. Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́. Abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́ lórúkọ mi, lórúkọ ẹnìkejì mi.
Ẹ káàárọ̀ o, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọmọ ní gbogbo ibi tẹ́ ẹ ti ń láǹfààní láti máa gbọ́ wa láàárọ̀ yìí. A kí yín káàbọ̀ sórí àkọ́tún ètò Àjímúná ròyìn. Àjímúná òun.
Òun náà la gbé kayín mọ́lé láàárọ̀ yìí. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ wípé tí aago 7 òwúrọ̀ tó bá ti lù, òun náà làwa máa ń gbé ìròyìn ọ̀hún lágbè kayín mọ́lé. A tún ti gbé tòórọ̀ yìí dé ní kẹ̀ǹkẹ́lùkẹ̀ tí náà ní pé kẹ́yìn ọ́ tẹ́tí kẹ́sì métílé gọ̀gọ̀ lábà kẹ́ ẹ̀ mọ́ gbọ́ wa fún ti tàárọ̀ yìí o. Ìkànnì alàlújà ọ̀hún náà lẹ́ ń gbọ́ o, ìkànnì SIP 89.1 FM, iṣẹ́ aláwà, ìlú Òkè o, ìjọba ìbílẹ̀ Kájọlà, ìpínlẹ̀ Ọ̀yọ́. Àwa kì í kà bọ̀ sórí àwọn àkótún ètò ìròyìn tá a ṣe máa ń kà á lóòórọ̀ báyìí. Òun náà ní pẹ́yìn ó ti múra lẹ̀ wípé ẹ gbúdọ̀ gbọ́ ní o bó ṣe ń gbóná fẹlifẹlifẹli. Àwọn ò wá ní jó gbóná jù bẹ́ẹ̀, a sì ní jó tutù jù kó lè lọ ní serere àti wẹ̀rẹ̀rẹ̀. Bí ó ṣe Ọlánrewájú Álímì ló kọ tèmi ò, ẹ kú kalẹ̀.
Tó ẹ kú kalẹ̀ gbogbo etí tó ń gbọ́ wa. Ní báyìí káwọnú ìròyìn ọ̀hún náà nù. Nítorí wípé ojúmọ́mọ́ olówó gbówó, oníkẹ̀kẹ́ wù gbé kẹ̀kẹ́ wù, alágàdá ogun gbé agàdá ogun, alágàdá ogun kankan tá a gbé mọ́ lásìkò yìí bíi wípé ká gbé ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀, ká sì gbé láptọ̀pù wa, ká máa fi ka ìròyìn sí yín létí. Òun náà ni agada ogun tiwa, òun ni irinṣẹ́ wa. Ẹ̀yin aráalé, ẹ̀yin náà wà níkàlẹ̀, kẹ́ ẹ fi òtítà, kẹ́ ẹ fi tẹ̀dí, kẹ́ ẹ máa gbọ́ wa síwájú àti síwájú. Nínú ìwé ìròyìn Punch ni mo ti kọ́kọ́ fẹ́ ṣíde ìròyìn títí ọwọ́ mi yìí. Ìròyìn ọ̀hún ló sì gba ẹnu tán o. Ọ̀rọ̀ bẹ́yìn yọ, àwọn ọmọ ọba wọ́n yọ àwọn afọbajẹ lóyè ní ìlú Ìpẹ̀tùmọdò. Wọ́n ní àwọn làwọn ò yan kábíyèsí tuntun fún ara àwọn. Ṣe bí ọ̀mọ̀ràn kan kò tẹ́ra ìnífá, bẹ́ẹ̀ ni ọlọ́gbọ́n kan kò fira rẹ̀ joyè. Ọ̀rọ̀ yìí ni ó gbẹnu tán ní ìlú Ìpẹ̀tùmọdù nígbà tí àwọn ọmọ ọba ní ìlú ọ̀hún tí wọ́n sọ wípé àwọn làwọn ò yan ọmọ oyè fún ara wọn. Níṣe ni ọ̀rọ̀ oyè Ìpẹ̀tùmọdò títí ìlú Ìpẹ̀tùmọdò ní ìpínlẹ̀ Ọ̀ṣun ó tún gba ọ̀nà mìíràn yọ o, pẹ̀lú ìpàdé táwọn afọbajẹ àtàwọn ọmọ oyè ní ìlú náà tí wọ́n ṣe ní ọjọ́ Ìṣẹ́gun, ọjọ́ kẹsàn-án oṣù kẹsàn-án ní ìpàdé náà wáyé láàrin àwọn afọbajẹ ìlú Ìpẹ̀tùmọdò àtàwọn ọmọ ọba ìlú náà lórí ohun tí ó ti fẹ́ di bí fàákájà ní àárín wọn. Ẹ ó rántí pé láìpẹ́ yìí ni ilé ẹjọ́ kan ní orílẹ̀-èdè Amẹ́ríkà ju ọba Joseph Olóyèdè tó jẹ́ Apẹ̀tùmọdò títí ìlú Ìpẹ̀tùmọdò sí ẹ̀wọ̀n ọdún 4 pẹ̀lú ẹ̀sùn wípé ó ṣe màgòmágó tó sì ṣe èrú owó àìsàn àjàkálẹ̀ àrùn COVID-19 tó gbayé tó gbalẹ̀ tó gbòde ní ìgbà náà lọ́hùn-ún. Láti ìgbà náà ni awuyewuye àti fàákájà ló ti ń lọ lórí ta ni yóò jókòó lórí àpèrè Apẹ̀tùmọdò, àbí ṣé ìtẹ́ náà ṣé yóò ṣòfò ni. Báwọn kan ṣe ń béèrè wípé ìtẹ́ náà kò gbọdọ̀ ṣòfò, bẹ́ẹ̀ ni àwọn kan ń sọ wípé ọ̀rọ̀ ọ̀hún ó rí bákan o. Èyí ló bí ìpàdé tó wáyé ní ọjọ́ Ìṣẹ́gun láàrin àwọn afọbajẹ àtàwọn ọmọọba ìlú Ìpẹ̀tùmọdò láti mọ ohun tó kàn láti ṣe. Olóyè Sunday Adédèjì tó jẹ́ aṣáálú ìlú Apẹ̀tùmọdò tó sì tún jẹ́ ọ̀kan lára àwọn afọbajẹ ìlú náà ló bá àwọn oníwèé ìròyìn sọ̀rọ̀ wípé oṣooṣù ni àwọn máa ń ṣe ìpàdé lórí ọ̀rọ̀ ọba ọ̀hún. Àwọn afọbajẹ méjì ó ti kú, àwọn méjì làwọn sì kù nínú mẹ́rin. Ohun tí wọ́n sọ ni wípé àwọn méjèèjì tó kù àwọn yọ àwọn bíi jìgá, gẹ́gẹ́ bí ohun tí olóyè Sunday tó fi lóde. Olóyè Adédèjì ṣàlàyé síwájú sí wípé àwọn ọmọ ọba wọn sọ fún àwọn níbi ìpàdé náà wípé àwọn kò fẹ́ àwọn gẹ́gẹ́ bí afọbajẹ mọ́, wípé àwọn làwọn ò yan ẹlòmíràn tí yóò jókòó lórí àpèrè Apẹ̀tùmọdò fún ara wọn. Ó ní ibi tí ọ̀rọ̀ yìí dé dúró báyìí ni wípé àwọn ọmọ ọba ni wọ́n ó yan ẹlòmíràn fún ara wọn. Ọ̀kan lára àwọn ọmọ ọba ìlú Ìpẹ̀tùmọdò, Ọlábóyè Ayọ̀ọ́lá, ó sọ fún àwọn oníwèé ìròyìn yìí pé àwọn ìdílé méjèèjì, ìyẹn ìdílé Fágbé, ìdílé Àríbílé àti ìdílé Fágbémikún ni wọ́n ń jẹ oyè Apẹ̀tùmọdò ní ìpínlẹ̀ Ọ̀ṣun ọ̀hún. Ayọ̀ọ́lá ní gbogbo àwọn ọmọọba ni wọ́n ń bínú tí wọ́n sì ń sọ wípé ó yẹ kí àwọn afọbajẹ kí wọ́n ti wá wọ̀rọ̀kọ̀ fi ṣàdá àti kí wọ́n ti mọ ibi tí wọ́n ó gbé ọ̀rọ̀ ọ̀hún kà sí, wípé ó yẹ kí wọ́n kọ̀wé sí ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun, kí wọ́n sọ fún ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun wípé ìtẹ́ Apẹ̀tùmọdò ó ti ṣòfò. Gẹ́gẹ́ bí ìwé ìròyìn Punch bó ṣe kọ jáde, ẹ fẹ́ wò ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ ó wà nínú ìwé ìròyìn Punch tó jáde láàárọ̀ yìí.
Nínú ìwé ìròyìn Vanguard náà ni màá ti kọ́kọ́ mú ìròyìn àkọ́kọ́ tọwọ́ tèmi fún ti tàárọ̀ yìí ò, níbi tí àjọ EFCC Léyìí tí wọ́n ti ń fi ọ̀rọ̀ po ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ ọ̀gá àgbà fún àjọ NNPCL, Mele Kyari, tí wọ́n ti fi ń fi ọ̀rọ̀ pò ó lọ́fun pò látàrí owó eléyìí tó lé ní bílíọ̀nù 7 owó ilẹ̀ òkèrè, ₦7.2 billion refinery fund. Òun náà ni wọ́n ní kó wá wí tẹnu rẹ̀ o. Àjọ eléyìí tó ń mójútó lílo àti gbígbé owó orílẹ̀-èdè Nàìjíríà lọ́nà àìtọ́, the Economic and Financial Crime Commission, EFCC, òun náà ni wọ́n ti ń fi ọ̀rọ̀ po ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ ọ̀gá àgbà fún àjọ eléyìí tó ń mójútó epo lórílẹ̀-èdè wa Nàìjíríà, National Petroleum Company Limited, NNPCL. Òun náà ni wọ́n ti ń sọ̀rọ̀ báyìí. Mele Kyari mìíràn ni wọ́n ti sọ pé kó wá wí tẹnu rẹ̀ o látàrí ṣíṣe owó kan mọ̀kùmọ̀kù, owó eléyìí tí wọ́n sọ pé ó lé ní bílíọ̀nù 7 bílíọ̀nù owó ilẹ̀ òkèrè, ₦7.2 billion. Òun náà ni wọ́n sọ wípé bó o lẹ ti ṣe é, torí pé àárí àkọọ́lẹ̀ bówó ọ̀hún bó ṣe lọ. Ẹnìkan tó jẹ́ kí ìròyìn ọ̀hún jáde láti àkàtà àjọ EFCC, òun náà ló ń jẹ́ ó di mímọ̀ wípé Kyari tẹ́ ń wò yìí, ó wà ní olú iléeṣẹ́ àjọ ọ̀hún nílùú Àbújá, níbi tí àwọn tó ń fọ̀rọ̀ wà lẹ́nu wò tí wọ́n ti ń fi ọ̀rọ̀ wà lẹ́nu wò. Wọ́n ní kété tí àwọn ń sọ̀rọ̀ lọ́wọ́ yìí, kódà ó wà pẹ̀lú àwọn olùfọ̀rọ̀poni lọ́fùnpọ̀, investigators. Òun náà ni wọ́n sọ pé wọ́n ń fi ọ̀rọ̀ pò lọ́fùnpọ̀ báyìí. Wọ́n ní Mele Kyari, òun náà ni wọ́n sọ pé wọ́n pè é wípé ẹ ó dá o, ẹ wá wí ọ̀rọ̀ tẹnu yín o látàrí bílíọ̀nù gbé bílíọ̀nù pọ̀n owó ilẹ̀ òkèrè, ìyẹn worth billions of dollars, nígbà tí ó wà ní ipò gẹ́gẹ́ bí ọ̀gá àgbà, ìyẹn GMD, Group Managing Director fún àjọ EFCC nígbà náà. Nígbà tí wọ́n ń sọ̀rọ̀, wọ́n jẹ́ ó di mímọ̀ ẹni tí ó jẹ́ agbẹnusọ fún àjọ EFCC, Délé Oyèwálé, ó ń jẹ́ ó di mímọ̀ wípé gbogbo ìgbà tí àwọn ń sọ̀rọ̀ yìí o, gbogbo àwọn ìpè eléyìí táwọn pè sí ẹni tí ó jẹ́ agbẹnusọ fún àjọ EFCC ọ̀hún kò tí ì dá wọn lóhùn, ṣùgbọ́n ẹnìkan eléyìí tó sọ̀rọ̀ tí ó kọ rẹ̀ ò sì jáde, òun náà ló ti ń jẹ́ ó di mímọ̀ báyìí wípé lóòótọ́ ni o, òótọ́ ni ìròyìn ọ̀hún wípé wọ́n fi ọ̀rọ̀ po Mele Kyari lọ́fun pọ̀ lórí àwọn owó kan àti àwọn owó kan eléyìí tí wọ́n tò mọ́ ní ẹsẹ̀ nígbà tí ó wà lórípò gẹ́gẹ́ bí ọ̀gá àgbà fún àjọ NNPCL. Mele Kyari eléyìí tó jẹ́ ọ̀gá àgbà fún àjọ ọ̀hún láti ọdún 2019 sí ọdún 2024, òun náà ni wọ́n sọ pé láti ìgbà náà gbogbo àwọn owó eléyìí tí wọ́n tò mọ́ lẹ́sẹ̀ yìí, òun náà ni wọ́n sì ń fi ọ̀rọ̀ pò lọ́fun pọ̀ lórí rẹ̀. Ìwé ìròyìn Vanguard òun ló kọ ìròyìn náà.
Nínú ìwé ìròyìn Leadership ní ìròyìn eléyìí ló ti jáde wá. Òun ló jáde láti ọ̀dọ̀ mínísítà tó ń rí sí ọ̀rọ̀ àwọn obìnrin ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó fohùn lédè, ó ṣàlàyé ní pẹ̀lẹ́kùtù wípé ìdá 31 àwọn obìnrin ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ń kojú ìdẹ́yẹsí, ìfúnpinpin àti fífi ìyà jẹ wọ́n, pàápàá jùlọ nípa yìnkúnyìnkín àti láti fi ipá ṣe kinní ọ̀hún fún wọn. Gẹ́gẹ́ bí mínísítà náà bó ṣe fi ohùn léde, mínísítà tó ń rí sí ọ̀rọ̀ obìnrin àti ìdàgbàsókè àwọn abo ní orílẹ̀-èdè Nàìjíríà, Hajia Imaan Sulaiman Ibrahim, ló ti fi ohùn léde lánàá òde yìí nígbà tí ó ṣe àbẹ̀wò sí ìpínlẹ̀ Ògùn. Mínísítà náà ó ṣe àlàyé wípé àwọn abo ní orílẹ̀-èdè Nàìjíríà ìdá 31 ni wọ́n ń kojú ìdẹ́yẹsí, ìfúnpinpin, fífìyà jẹ wọ́n, fífipá mú wọn láti jẹrin sunkún sí àwọn abo tí wọ́n wà ní àárín ọjọ́ orí ọdún 15 sí ọdún 49. Gẹ́gẹ́ bó ṣe wí, mínísítà náà ló ṣàlàyé wípé oríṣiríṣi ìyà àjẹpọ́nnulá ni ó ń jẹ àwọn obìnrin ní orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ nínú ilé, bí àwọn ọkùnrin bí wọ́n ṣe fi tipátipá tí wọ́n fi jẹrin sunkún sí wọn àti oríṣiríṣi àwọn nǹkan míì tí kò ṣeé wetí gbọ́ ní ó ń jẹ àwọn obìnrin níyà ní orílẹ̀-èdè Nàìjíríà. Mínísítà náà nígbà tó ṣàbẹ̀wò sí ìpínlẹ̀ Ògùn ní ìlú Abẹ́òkúta níbi ètò kan tí ó ní ṣe pẹ̀lú ìjìyà tí àwọn abo tí wọ́n ń kojú ní orílẹ̀-èdè Nàìjíríà, tó sì tún ṣàbẹ̀wò sí ẹ̀ka iléeṣẹ́ tó ń gbógun ti ká máa lo àwọn obìnrin ní ìlòkulò ní ìlú Abẹ́òkúta. Nínú ọ̀rọ̀ tí mínísítà náà sọ ló ti ṣàlàyé wípé ó dùn òun dọ́kàn láti jẹ́ kí àwọn obìnrin kí wọ́n máa jẹ ìyà lóríṣiríṣi bí àwọn ọmọbìnrin, àwọn àǹtí lóbìnrin, àwọn ìyá nínú ilé àti àwọn alábàágbélé tí wọ́n jẹ́ obìnrin.
Ó ní ìṣèjọba ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu kò ní fi ojú re wo ẹnikẹ́ni tí ó bá fẹ́ máa fi ọwọ́ tí kò dára kó máa fi mú àwọn abo ní orílẹ̀-èdè Nàìjíríà, nítorí wípé obìnrin iyọ̀, obìnrin iyọ̀. Ìwé ìròyìn Leadership ni ó lìdí ìròyìn ọ̀hún jáde o, ẹ lè mú kẹyẹ́ wò níbẹ̀.
Ẹ̀yin náà ẹ má fi ìyá yànkínyànkín, ẹ má fi jẹ
Ẹ sì mọ́ mu wọn tipátipá.
Ẹ má sì mú wọn tipátipá.
Ẹ má mú wọn
tó jẹ́ lẹ́tọ̀ọ́ yín, ẹ má fi ìyà tí ọ̀tọ̀ kẹ́ ẹ má fi jẹ Ẹlòmíì yóò máa lóun dúró dé ìyàwó òun bẹ́ẹ̀ ni.
Ẹ má fi jẹ wọ́n.
Ẹ má dúró dé ẹlòmíì ò máa sọ pé ó dínú léfèmí àti kò ní jẹ́ kí ìyàwó rẹ̀ kó lẹ́tọ̀ọ́ sí tó lẹ́tọ̀ọ́ sí.
Ẹ yóò ní nkúkú ní nà.
Ẹ tí ó nà ọ́ wà lára rẹ̀.
Yọba so lókun.
Ẹ má jà á síbẹ̀, ẹ má jà á síbẹ̀. Ẹ̀yin ọkùnrin sì ni kì í ṣe pé ẹ máa ń so lókun, ẹ ti rí bòmíì tẹ́ ń lọ ni.
Lóòótọ́.
Ọ̀ ṣe ń rí ọtí ni. Ìwé ìròyìn Nàìjíríà.
Èmi bó o.
Ẹbẹ́ ẹ̀yin ọkùnrin.
Ó ní ẹ̀yin ọkùnrin.
Ó dà, ó dà, mo ti gbọ́ ká sọ pé jágbà pàwọ̀ ọkùnrin ká fi dó ká fi kórè èṣù.
Ká kórè àbílí.
Ká kórè àbílí. Nínú ìwé ìròyìn Nigerian Tribune, òun náà ni ìròyìn eléyìí ló wà níbẹ̀ ni àjọ INEC ní ẹ ti jó di mímọ̀ o wípé àwọn ti dá David Mark mọ̀ gẹ́gẹ́ bí aṣáájú fún ẹgbẹ́ òṣèlú ADC. Àjọ INEC, Independent National Electoral Commission, àwọn náà ni wọ́n ti sọ̀rọ̀ léde o, tí wọ́n ti jó di mímọ̀ wípé ṣé ẹ rí David Mark àti Rauf Arẹ́gbẹ́ṣọlá, àwọn ti dán an mọ̀ gẹ́gẹ́ bí alága àti akọ̀wé àgbà fún ẹgbẹ́ òṣèlú African Democratic Congress, ADC. Àjọ INEC òun náà ni wọ́n ń jẹ́ ó di mímọ̀ wípé nígbà tí ẹgbẹ́ ọ̀hún tí wọ́n ti lálẹ́ wò padà, tí wọ́n sì ti ń jẹ́ ó di mímọ̀ wípé àwọn aṣáájú àwọn rèé o látìgbà náà, ó ní hàn ti fi léde gẹ́gẹ́ bí alága fìdíhẹ́ yẹn nínú oṣù keje ọdún tí a wà yìí nínú ètò eléyìí tí wọ́n gbé kalẹ̀ ní Yar'Adua Conference Center nílùú Àbújá. Níbẹ̀ náà ni àwọn ti jẹ́ ó di mímọ̀ wípé ẹni tí ó fìgbà kan rí jẹ́ alága àgbà fún ẹgbẹ́ òṣèlú náà, Ralph Nwosu, òun náà ló sọ wípé òun ò ṣe alága àgbà fún ẹgbẹ́ òṣèlú náà mọ́ o. Lẹ́yìn èyí, òun náà ni ẹgbẹ́ ọ̀hún ní ẹ wá kéde orúkọ David Mark, Arẹ́gbẹ́ṣọlá, Dr. Mani Ibrahim gẹ́gẹ́ bí àwọn tí wọ́n jẹ́ alága àpapọ̀ fún ẹgbẹ́ òṣèlú ADC, akọ̀wé àti akápò, gẹ́gẹ́ bí wọ́n ṣe to orúkọ àwọn mẹ́tẹ̀ẹ̀ta kalẹ̀. Nínú ọ̀rọ̀ eléyìí tó jáde náà ni wọ́n ti ń jẹ́ ó di mímọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn aṣáájú míì òun náà ni wọ́n tún ti yàn nínú ẹgbẹ́ òṣèlú náà, Akibu Dahatu, ọ̀jọ̀gbọ́n Oseheme Ọ̀túnbọ̀ gẹ́gẹ́ bí ẹni tí ó jẹ́ alábòójútó ètò ẹ̀náwó àgbà nínú ẹgbẹ́ òṣèlú náà àti ẹni tí ó jẹ́ alámòójútó lórí ọ̀rọ̀ òfin nínú ẹgbẹ́ náà. Wọ́n ní lẹ́yìn èyí, òun náà ni àjọ INEC ní wọ́n ti wá jí ó di mímọ̀ wípé a ti mọ David Mark báyìí gẹ́gẹ́ bí ẹni tí ó jẹ́ alága àpapọ̀ ìyẹn fún ẹgbẹ́ òṣèlú ADC. Wọ́n ní kó tó dìgbà yìí, òun náà ni ẹni tí ó jẹ́ alága nígbà kan rí fún ẹgbẹ́ òṣèlú náà, Ralph Nwosu, ní ọjọ́ 29 oṣù keje ọdún tí a wà nínú rẹ̀ yìí náà ló ti kọ̀wé o, tó sì sọ fún àjọ INEC wípé lọ́nà àìtọ́ òun náà ni wọ́n fi fẹ́ gba ẹgbẹ́ òṣèlú náà lọ àwọn o, àwọn ò sì ní lè fi ọwọ́ sí. Ìdí rèé tó fi fi ókọ̀ ọ̀hún tó fi kọ̀wé tó fi po rẹ̀ lẹ̀ ń gbà náà. Lẹ́yìn èyí náà ni àwọn tí ó jẹ́ akóròyìnjọ náà ni wọ́n wá dákọ̀ àwọn tí wọ́n wá jẹ́ aṣáájú nínú ẹgbẹ́ òṣèlú náà látòrí David Mark, Rauf Arẹ́gbẹ́ṣọlá àti àwọn 42 míì tí wọ́n jẹ́ ọ̀gá àgbà nínú ẹgbẹ́ òṣèlú náà. Ìwé ìròyìn Nigerian Tribune wọn ò kọ́ jù bá ń lọ náà, lèmi ò fi mú jù bá ń lọ o.
Ìròyìn tọwọ́ mi yìí ló mú orin bẹnu tó ń kọ wípé bàbá aládùúrà dídí dààmú rè láti pàdé àwọn kérúbù, Ọlọ́run ṣiṣẹ́ rẹ̀ látòkè wá, adé iye yóò jẹ́ tirẹ̀. Gómìnà Babájídé Sanwó-Olú ó gbé òṣùbà àti oríyìn fún ẹgbẹ́ mímọ́ Kérúbù àti Séráfù bí wọ́n ṣe ń ṣe pọ̀pọ̀ ṣìṣe 80 ọdún. Gómìnà ìpínlẹ̀ Èkó Babájídé Sanwó-Olú ni ó ti fohùn léde o, tó sì gbé òṣùbà ràbàǹdẹ̀ àti oríyìn fún ẹgbẹ́ mímọ́ Kérúbù àti Séráfù lórí ìfarajìn wọn fún ọmọnìyàn àti bí ìlú bí yóò ṣe dúró déédé. Nígbà tí gómìnà tó ń sọ̀rọ̀ níbi ètò kan tí àwọn ẹgbẹ́ mímọ́ Kérúbù àti Séráfù Tí wọ́n fi sọ̀rí 80 ọdún tí ìjọ ọ̀hún tó ti wà ní orílẹ̀-èdè Nàìjíríà. Ètò náà ni ó wáyé ní Tafawa Balewa Square ní ìlú Èkó. Nínú ọ̀rọ̀ tí gómìnà sọ ni ó ti jẹ́ kó di mímọ̀ wípé àwọn ẹgbẹ́ mímọ́ Kérúbù àti Séráfù ni wọ́n ní ìfarajìn fún ìdàgbàsókè ìlú, bẹ́ẹ̀ ni wọ́n ń sa gbogbo ipá wọn bí orílẹ̀-èdè Nàìjíríà bí yóò ṣe dúró déédéé. Ẹni tó ṣojú gómìnà níbi ètò náà òun ni olórí àwọn òṣìṣẹ́ ní ìpínlẹ̀ Èkó, Táyọ̀ Àyìndé. Ó ṣàlàyé ọ̀hún tó sì ṣe àpèjúwe àwọn ẹgbẹ́ mímọ́ Kérúbù àti Séráfù bí ẹni tó ní ìfarajìn tí ó sì ní ìfàyàrán àti oríṣiríṣi àdúrà fún orílẹ̀-èdè Nàìjíríà bí yóò ṣe dúró déédéé. Kò tán síbẹ̀ o, ó ṣàlàyé síwájú sí wípé nípa mímọ ipa ọmọnìyàn lára àti gbígbárùkù ti àwọn tó kù díẹ̀ káàtó fún bí àwọn ọmọ tí ò níyàá àti àwọn ọmọ tí kò ní baba, wọ́n ní wọ́n ń sapá wọn, bẹ́ẹ̀ wọ́n ń gbìyànjú láti pèsè ohun àmúyẹ àti àwọn nǹkan tí àwọn ènìyàn nílò bíi kágbẹ́ kàngádẹ̀rọ àti ká ṣe ètò ìlera ọ̀fẹ́ àti kíkọ́ àwọn akẹ́kọ̀ọ́ ní ọ̀nà tí yóò bá gbá ìgbà mu àti rírọgùn sí àwọn ọ̀dọ́ lápá lágbọn ètò ẹ̀kọ́. Ó ní wọ́n ń gbìyànjú. Ó wáá rọ àwọn Kérúbù àti Séráfù ọ̀hún wípé kí wọ́n tẹ̀síwájú láti máa lo ọgbọ́n àti ìmọ̀ wọn àti láti mú ohun gbogbo wà ní ìbámu nǹkan tí Bíbélì wí. Òun sì bá wọn dáwọ́ ìdùnnú wípé o nígbà tí wọ́n bá tún ṣe 100 ọdún míì, ó ní nínú ọlá àti oore ọ̀fẹ́ Ọlọ́run. Nínú ọ̀rọ̀ ẹnìkan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Ìyá Àdúrà General ni ó ti jẹ́ kó di mímọ̀ tí wọ́n pe orúkọ rẹ̀ ní Olúwaṣèyí Yọ̀mí Ṣólẹ́yẹ. Ó rọ àwọn ẹgbẹ́ mímọ́ Kérúbù àti Séráfù wípé kí wọ́n mú ètò ẹ̀kọ́ ní òkúnkúndùn, pàápàá jùlọ àwọn tí wọ́n jẹ́ ọ̀dọ́, kí wọ́n má fi ọwọ́ ẹ̀rẹ̀ ẹ̀hẹ́ kí wọ́n má fi mú ètò ẹ̀kọ́, nítorí wípé àwọn ní ọjọ́ ọ̀la orílẹ̀-èdè Nàìjíríà. Ìwé ìròyìn Punch ló Punch ìròyìn ọ̀hún, ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ ó wà nínú ìwé ìròyìn Punch tẹ́ ẹ bá fẹ́ wò ó. Ká lọ sí ẹ̀ka ìkéde àti ìpolówó ọjà wa, ìgbà tá a bá padà dé a ó máa tẹ̀síwájú. Ẹ̀ kú kalẹ̀.
Ọ̀yá o, lọ gba káàdì ìdìbò rẹ. Lọ gba káàdì ìdìbò rẹ. Ìdìbò rẹ lágbára tó ní. Lọ gba káàdì ìdìbò rẹ. Ọmọ Yorùbá kò gbọ́dọ̀ mẹ́rí. Lọ gba káàdì ìdìbò rẹ. Ọ̀jọ̀gbọ́n Adéolú Àkàndé ló ní ẹ̀túyáyá. Lọ gba káàdì ìdìbò rẹ láti yan ẹni tó máa máyé dẹrùn. Wọn ò ní fìrè tiwa ṣàpínlẹ̀. Adéolú Àkàndé ló ní kó lọ gba káàdì ìdìbò rẹ.
Iṣẹ́ yìí wá látọ̀dọ̀ ọ̀jọ̀gbọ́n Adéolú Àkàndé.
Ẹ káàbọ̀ padà láti ojú ọjà eléyìí tí a ti lọ polówó ohun tá à ń tà. Ní báyìí ìròyìn ó ń tẹ̀sí ọwọ́ wájú o, ẹ kú ìkàlẹ̀, ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa o. Nínú ìwé ìròyìn Nigerian Tribune náà ni ìròyìn eléyìí tí mo fẹ́ mú lọ́wọ́ mi báyìí, níbi tí ẹni tí ó jẹ́ gómìnà ìyẹn fún ìpínlẹ̀ Èkìtì Oyèbánjí tó fi ń sọ fún àwọn tó ń mójútó bí ọwọ́ ọṣẹ́ bó ṣe yá sí nínú ẹgbẹ́ òṣèlú APC ọ̀hún. Ó ní òun fẹ́ pa ègún nùnù látàrí bí òun ó ṣe jẹ gómìnà lẹ́lẹ́ẹ̀kejì láì ní sí ìbomilà níbẹ̀, uninterrupted tenure. Òun náà ni ọ̀sọ̀. Ẹni tí ó jẹ́ gómìnà ìpínlẹ̀ Èkìtì Abíọ́dún Oyèbánjí náà ló ti sọ fún ẹgbẹ́ òṣèlú All Progressives Congress APC, pàápàá jùlọ àwọn tí wọ́n mójútó bí ọwọ́ ọṣẹ́ bó ṣe ń yá sí nínú ẹgbẹ́ òṣèlú náà, ló ti jẹ́ ó di mímọ̀ wípé òun fẹ́ pa ègún o, ègún kí ẹni tó wà lórípò gẹ́gẹ́ bí gómìnà kó ṣe é lẹ́ẹ̀mejì léraléra. Òun náà ni ó sọ nínú ọ̀rọ̀ eléyìí tó sọ ìyẹn ní ọjọ́rú àná. Níbẹ̀ náà ló ti ń sọ̀rọ̀ ní pé ẹ wo bóun ṣe wà yìí, òun jẹ́ ẹnìkan tó jẹ́ pé òun gbàgbọ́ nínú kéèyàn ó ṣiṣẹ́ eléyìí tí èèyàn bá ń ṣe dójú kòókòdùn kó tó di pé àwọn ó padà gbé iṣẹ́ ọ̀hún sílẹ̀.
Ó wá ń jẹ́ ó di mímọ̀ wípé látàrí ètò òdìbò abẹ́nú eléyìí tí yóò wáyé lóṣù tó ń bọ̀ fún ẹni tí ó jáde dupò lábẹ́ àsíá náà nínú lẹ́yìn sí ipò gómìnà yẹn ní ọdún 2026, níbẹ̀ òun náà ló wá ti sọ̀rọ̀ tó ti jẹ́ ó di mímọ̀ wípé òun ní ìgbàgbọ́ wípé tí òun bá wọlé lẹ́lẹ́ẹ̀kejì, iṣẹ́ eléyìí tóun bá lọ dandan ni òun ó bá lọ ò. Nígbà tó sọ̀rọ̀, ó ní láti ìgbà tí ìṣẹ̀dálẹ̀ ìpínlẹ̀ Èkìtì tó ti wà, ó ní ẹ̀ tí ì lè rí gómìnà kan tó jẹ́ pé bó ṣe ṣe ó tún ṣe ọdún kejì léraléra. Ó ní àwọn tí wọ́n ti ṣe rí ní ìpínlẹ̀ náà gẹ́gẹ́ bí Ayọ̀délé Fáyọ̀ṣe, ó ní lẹ́yìn ìgbà náà ó pò ń bẹ̀, Káyọ̀dé Fáyẹmí ọwọ́bẹ̀, Fáyọ̀ṣe ó tún padà wá, Káyọ̀dé Fáyẹmí òun náà tún gbọ́ bẹ̀. Ó ní kò sẹ́ni tí ó ṣe lẹ́ẹ̀mejì léraléra. Ó lélẹ́yìí ó sì máa ń dín ìdàgbàsókè ìpínlẹ̀, ó máa ń dí lọ́wọ́ ni ò, nítorí pé ibi tẹ́nìkan bá dé kò yẹ kẹ́nìkan kó wọ àárín rẹ̀. Ibi ọba bá dé láàrin ọdún 8 ló yẹ kí ẹlòmíì kóhun náà kó ti gbé o. Nínú ọ̀rọ̀ eléyìí tó wá sọ náà ló ti wá ń jẹ́ ó di mímọ̀ wípé nínú ètò ìdìbò abẹ́nú eléyìí tí ó ń bọ̀, òun fi dá gbogbo àwọn ọmọ inú ẹgbẹ́ òṣèlú APC lójú pé ètò ọ̀hún yóò lọ bó ṣe yẹ kó lọ o. Òun sì nígbàgbọ́ wípé òun náà ni wọ́n fún ní tíkẹ́ẹ̀tì láti jáde gẹ́gẹ́ bí ẹni tí ó dìbò tí ó sì jẹyọ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú náà. Ó wá ń jẹ́ ó di mímọ̀ wípé ó wù òun o kó jẹ́ pé ègún yìí yóò parun lórí tọ̀dọ̀ tòun. Ìwé ìròyìn Nigerian Tribune òun náà ló kọ ìròyìn náà.
Nínú ìwé ìròyìn Daily Trust ní ìròyìn eléyìí ló ti jáde wá o. Ó ṣe o, àwọn adìhámọ́ra tẹ́nikẹ́ni kò mẹ́yẹ tó sùn wọ́n ni wọ́n kọjú ìbọn da àwọn òṣìṣẹ́ ọlọ́pàá mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ní ìpínlẹ̀ Kogi, wọ́n sì mú wọn balẹ̀. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Kogi ni wọ́n ti fohùn léde ní báyìí wípé àwọn adìhámọ́ra tẹ́nikẹ́ni kò tí ì mẹ́yẹ tó sùn wọ́n báyìí ni wọ́n kọjú páǹkódà àwọn ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà ẹ̀ka títí ìpínlẹ̀ Kogi nígbà tí wọ́n wà ní ìrònà tí wọ́n ń yẹ ọkọ̀ wò. Mẹ́ta nínú àwọn ọlọ́pàá yìí ni àwọn adìhámọ́ra ni wọ́n mú balẹ̀, gẹ́gẹ́ bí alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà tó fi síta, SP William Aya ni ó jẹ́ kí ọ̀rọ̀ yìí kó di mímọ̀ fún àwọn oníròyìn nígbà tí ó ń bá àwọn oníwèé ìròyìn sọ̀rọ̀ ní Lọ́kọjà lánàá ọjọ́rú. Ó ṣàlàyé fún wọn wípé nígbà tí àwọn òṣìṣẹ́ àwọn mẹ́ta tí wọ́n wà ní ìrònà tí wọ́n ń yẹ ọkọ̀ wò ní checking point ní àwọn adìhámọ́ra ní wọ́n ṣe ìkọlù sí wọn. Ó sọ wípé níbi tí wọ́n ti ṣe ìkọlù yìí, òun ni ó jẹ́ ààlà láàrin ìpínlẹ̀ Kogi àti ìpínlẹ̀ Kwara. Nínú ọ̀rọ̀ kọmíṣánná fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà, Mila Danta wáyé, ó jẹ́ kí ọ̀rọ̀ náà kó di mímọ̀ wípé àwọn ti fi àwọn òṣìṣẹ́ ọlọ́pàá tí orí wọn pé bí orí asarun ṣọwọ́ sí agbègbè náà láti fi mú fẹ́lẹ̀ fi páńpẹ́ ọba mú gbogbo àwọn kọlọ̀rọ̀ sí tí wọ́n dè hámọ́ra láti kọjú páńkóda àwọn òṣìṣẹ́ ọlọ́pàá, tí wọ́n sì mú àwọn mẹ́ta balẹ̀ nínú òṣìṣẹ́ ọlọ́pàá ọ̀hún. Ó ní gbogbo wọn ni àwọn ò fi páńpẹ́ ọba mú, gẹ́gẹ́ bí àyà bó ṣe wí. Ìwé ìròyìn Daily Trust ló ti jáde, ẹlẹ́mukẹyẹ wò níbẹ̀.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune náà ni ìròyìn eléyìí wà. Níbẹ̀ ni wọ́n ti jó di mímọ̀ wípé àwọn alága ní wọ́ọ̀dù wọ́ọ̀dù nínú ẹgbẹ́ òṣèlú APC, àwọn kánsílọ̀ kánsílọ̀, òun náà ni wọ́n ti jó di mímọ̀ wípé Omiṣore náà ni àwọn ó gbé àsíá rẹ̀ sókè tó bá di ọdún 2026. Àwọn alága wọ́ọ̀dù wọ́ọ̀dù eléyìí tí wọ́n lé ní 300 níye, tó sì jẹ́ pé àti àwọn kánsílọ̀ eléyìí tí wọ́n dìbò yàn lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú All Progressives Congress APC ẹ̀ka ti ìpínlẹ̀ Ọ̀ṣun, òun náà ni wọ́n ti jẹ́jẹ́ àtìlẹ́yìn eléyìí tó lóòrìn yẹn fún Ọ̀túnba Iyìọlá Omiṣore gẹ́gẹ́ bí ẹni tí àwọn ó ṣe iṣẹ́ fún o tó bá dọ̀dún 2026, tó bá jẹ́ pé òun ni ó yàn yọ láti jáde dupò lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú APC. Nínú ìpàdé eléyìí tí ó wáyé ìyẹn ní ibùdó ìpolongo òbò fún Omiṣore ní ìlú Òṣogbo, níbẹ̀ náà ni ọ̀rọ̀ wọn ò ló ti wáyé, tó sì jẹ́ pé àwọn lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan nínú ẹgbẹ́ òṣèlú náà ní wọ́n kóra àwọn jọ tí wọ́n sì ń jẹ́ ó di mímọ̀ wípé àwọn nígbàgbọ́ wípé Omiṣore náà kan náà ló lè ṣe òótọ́ ló ṣe oore fún ìpínlẹ̀ Ọ̀ṣun. Nínú ọ̀rọ̀ eléyìí tí wọ́n sọ náà ni wọ́n ti ń jẹ́ ó di mímọ̀ wípé nínú àwọn tó jẹ́ pé wọ́n kájú ẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú APC lọ́wọ́ tá a wà yìí, Omiṣore náà ni ìrírí àti exposure kéèyàn lajú, òun náà ló fẹ́ẹ́ kójú wọn jù nínú gbogbo àwọn tí à ń sọ yìí. Gẹ́gẹ́ bí wọ́n ti wí, wọ́n jẹ́ ó di mímọ̀ wípé tá a bá ní a máa wò ó, ká gbé wò, ká yẹ̀ wò, Wọ́n ní Omiṣore àwọn ìlànà eléyìí tí ó gbé kalẹ̀ tó sì wò pé òun fẹ́ fi ṣe ètò òṣèlú ìpínlẹ̀ Ọ̀ṣun, òun náà làwárí pò gbọ̀ngbọ̀n o, eléyìí tí a sì ṣe àtìlẹ́yìn fún tó bá jẹ́ pé òun ni wọ́n fún ní tíkẹ́ẹ̀tì láti jáde dupò, ẹni tó ní ìfojúsùn láti gbé ẹsẹ̀ kùkú láti gbé lárugẹ mọ̀ ní, tó sì jẹ́ pé àwọn tó wà lẹ́sẹ̀ kùkú wọ́n mọ̀ gbádùn ìṣèjọba rẹ̀. Lórí ọ̀rọ̀ eléyìí tí wọ́n sọ ọ̀hún, ẹni tí ó ti fi ìgbà kan rí jẹ́ ọmọ ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin ìpínlẹ̀ Ọ̀ṣun náà ni ó ti sọ̀rọ̀, Àjíbọ́lá Fámúrèwá. Fámúrèwá náà ló ṣe àpèjúwe Omiṣore gẹ́gẹ́ bí ẹni tí ó jẹ́ olóṣèlú tó ṣe é fẹ̀yìntì. Wọ́n ní tá a bá gbé síwájú ẹni tó lè jáwé olúborí ìyẹn fún ẹgbẹ́ mọ̀ní nínú ẹgbẹ́ òṣèlú nínú ètò ìdìbò eléyìí tí ó wáyé ní ọdún tó ń bọ̀. Lẹ́yìn èyí ló wá wọ ló rọ àwọn alága wọ́ọ̀dù wọ́ọ̀dù wípé ẹ wò ó, ẹ lọ kó àwọn èèyàn jọ o, kẹ́ ẹ kó wọn jọ ìyẹn fún ẹni tí ó jẹ́ ẹni tá a dìbò yàn ìyẹn ní ọdún 2026. Lẹ́yìn èyí òun náà ni ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ kọmíṣánná fún ètò ẹ̀kọ́ nípínlẹ̀ náà, Fọlọ́runṣọ́ Bámiṣayémi, òun náà ló náà sọ̀rọ̀ wípé tá a bá ní tá a là á bá ṣayé ìyẹn lọ́dún 2026, Omiṣore nìkan náà la lè bá ṣayé o, nítorí pé ó nìkan ló lè fún wa ní ìta àfẹ́ tó jẹ́ pé ìgbáyé gbádùn àwọn ọmọnìyàn ọ̀jẹ̀lógún. Nígbà tó náà tó ń bá àwọn oníwèé ìròyìn sọ̀rọ̀, Sẹ́nitọ̀ Omiṣore ó dúpẹ́ lọ́wọ́ àwọn alága wọ́ọ̀dù wọ́ọ̀dù ọ̀hún fún àtìlẹ́yìn eléyìí tí wọ́n ń kéde wípé àwọn ò ṣe fún o. Lòun náà wá ń jẹ́jẹ́ wípé ẹ wo kí n mọ̀ ń fọwọ́ sọ yìí, wọ́n láyà ni ó ní ẹran ní òkè é ṣe egun, tẹ́yìn bá ṣiṣẹ́ tèmi náà tí mo bá jáwé olúborí gẹ́gẹ́ bí gómìnà ní ìpínlẹ̀ Ọ̀ṣun, èmi eléyìí mi ní jayín ní tàn mọ́. Ìwé ìròyìn Nigerian Tribune òun náà ló kọ ìròyìn náà.
Jẹ́ ká tún lọ sí ẹ̀ka ìkéde àti ìpolówó ọjà wa.
Yẹ́sìkẹ̀.
Ìgbà tá a bá padà dé, a ó máa tẹ̀síwájú. Ẹ̀ kú kalẹ̀. Gbogbo ọmọ bíbí Ìlàjì Òkè, Ìlàjì Òkè Mẹ́kọ́ Ẹkùn, ọmọọba Jígan, látòrí ọ̀gbẹ́ni Ọláògùn Emmanuel, alága ọmọ ìlú Ìlàjì Òkè, Ustaz Saminu Dauda, igbákejì alága ọmọ ìlú Ìlàjì Òkè, àti Mr Akíntẹ́yẹ Ezekiel, akọ̀wé ọmọ ìlú Ìlàjì Òkè, ni wọ́n ń kí àwọn ẹni bí ẹni, àwọn ènìyàn bí ènìyàn, tó fi mọ́ Emeritus Professor Deacon Chief Láyí Eégúnjọbí, aṣíwájú gbogbo ọmọ ìlú Ìlàjì Òkè. Wọ́n ń kí àwọn èjìká gògòrò tí ò jẹ́ kí aṣọ kó bọ́ lọ́rùn ẹni ládàáyanrí. Wọ́n kí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Wọ́n kí Sẹ́nitọ́ Alfatai Ọmọ́táyọ̀ Buhari pẹ̀lú Ọ̀nàrẹ́bù Oyèdèjì Osain tí ó jẹ́ ọmọ ilé ìgbìmọ̀ asòfin. Wọ́n kí His Excellency Gọ́vnà Olúwaṣèyí Mákindé. Bẹ́ẹ̀ ni wọ́n kí ọ̀jọ̀gbọ́n nínú àwọn ọ̀jọ̀gbọ́n, Ọ̀jọ̀gbọ́n Ṣẹ́gun Gbadegẹ̀ṣin. Wọ́n kí His Royal Majesty Ọba Rafiu Oṣùọ́lálé Oúnjò títí ìlú Òkè o wípé wọ́n kú oríire o tètè ìdákalẹ̀ àti ìdásílẹ̀ fásitì ìmọ̀ ọ̀gbìn àti ìmọ̀ ẹ̀rọ èyí tí ìjọba àpapọ̀ tí wọ́n fi ìdí rẹ̀ kalẹ̀ sí ìlú Òkè o lágbègbè Òkè Ògùn. Wọ́n wá ń ké gbogbo àwọn orí adé ọrùn ìlẹ̀kẹ̀ ní agbègbè Òkè Ògùn kú oríire wípé kájọ fọwọ́sowọ́papọ̀ kí fásitì FUNATO kó lè ní ìdàgbàsókè tó lọ́ọ̀rìn àti ìtẹ̀síwájú, kí ojú wa kó sì rere, kí ọwọ́ wa ká fi gbáre mú. Àwọn ènìyàn yìí ló ń kí wa kú oríire o. Mr Ọláògùn Emmanuel, alága ọmọ ìlú Ìlàjòkè, pẹ̀lú Ustaz Saminu Dauda tí wọ́n jẹ́ igbákejì alága ọmọ ìlú Ìlàjòkè, pẹ̀lú arákùnrin Akíntẹ́yẹ Ezekiel, akọ̀wé ọmọ ìlú Ìlàjòkè, pẹ̀lú ọ̀jọ̀gbọ́n nínú àwọn ọ̀jọ̀gbọ́n Deacon Chief Lai Egunjọbí, aṣíwájú gbogbo ọmọ ìlú Ìlàjòkè, ló ń dúpẹ́ tó ń kí àwọn ènìyàn pàtàkì láàrin ìlú. Ẹ káàbọ̀ padà, ìròyìn wa ó ń sún sápá wájú. Ìjọba orílẹ̀-èdè Qatar ni wọ́n ti fi òfin de àwọn ọkùnrin tí wọ́n jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti máa dá rìnrìn àjò lọ sí orílẹ̀-èdè náà, tí wọ́n sì ṣàpèjúwe ìrìn àjò ọ̀hún ní solo travel. Ìwé ìròyìn Vanguard ló fà á jáde. Ìjọba orílẹ̀-èdè Qatar ni wọ́n ti fi òfin de àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà báyìí, pàápàá jùlọ àwọn ọkùnrin, wípé wọn ní ẹ̀tọ́ àti àǹfààní láti gba ìwé ìrìnnà, bóyá ìwé ìrìnnà láti gbafẹ́ tàbí ìwé ìrìnnà láti ṣe àbẹ̀wò sí orílẹ̀-èdè náà, lẹ́yìn wípé tí wọ́n bá mú aya wọn dání.
Òun ni wọ́n láǹfààní láti lọ sí orílẹ̀-èdè náà, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ kan tí mínísítà tó ń rí sí ilẹ̀ òkèèrè àti ọ̀rọ̀ àyíká tó fi léde ní orílẹ̀-èdè náà ló jẹ́ kí ọ̀rọ̀ náà kó di mímọ̀ wípé ìgbésẹ̀ yìí ló wà ní ìbámu pẹ̀lú òfin kan tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe àgbékalẹ̀ rẹ̀, èyí tí yóò dá gbogbo àwọn ọkùnrin lọ́wọ́ kọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà láti máa ṣe àbẹ̀wò sí orílẹ̀-èdè Qatar. Ṣùgbọ́n o, ààyè àti àǹfààní ó wà fún àwọn obìnrin láti dá lọ. Bẹ́ẹ̀ ìdílé tó bá fẹ́ dá lọ, ó gbọ́dọ̀ mú aya rẹ̀ lọ́wọ́, ìyẹn tó bá jẹ́ ọkùnrin. Ọ̀rọ̀ yìí àti òfin yìí ni ó ti fi ẹsẹ̀ rinlẹ̀ ní ọjọ́ 5 oṣù kẹsàn-án, èyí tí wọ́n sì tẹ́ pẹpẹ rẹ̀ ní ọ̀sẹ̀ tó kọjá. Nínú ọ̀rọ̀ tí wọ́n sọ, ọ̀rọ̀ náà ni ó ti fẹ́ di bí fàákájà lórí ayélujára tí àwọn ènìyàn ń sọ wípé àà wọ́n fẹ́ dẹ́yẹ sí àwọn ọkùnrin ní orílẹ̀-èdè náà, àti wípé báwo ni ọ̀bọ ṣe sorí tí ìnàkí ò ṣeré, àwọn obìnrin wọn lè dá lọ, ṣùgbọ́n tí ọkùnrin tí ò bá dá lọ, ó gbọ́dọ̀ mú aya rẹ̀ lọ́wọ́ tàbí kó mú àwọn mọ̀lẹ́bí rẹ̀ dání. Nínú ọ̀rọ̀ náà wọ́n sọ wípé ìgbésẹ̀ yìí òun ni yóò ní ṣe pẹ̀lú àwọn ìwé ìrìnnà èyí tí wọn ì tí ì gbé jáde àti àwọn tí ó bá gba ìwé ìrìnnà tuntun sí orílẹ̀-èdè Qatar. Tó o bá fẹ́ lọ sí orílẹ̀-èdè náà, ṣó ń gbọ́ mi yé, o gbọ́dọ̀ mú aya rẹ lọ́wọ́, kó o mú ìyá Deborah kó o mú lọ́wọ́.
Ìyá Sadé ni.
Ẹ àti ìyá Sadé kó o mú wọn lọ́wọ́, o ti gbọ́.
Ó ti yé mi. Ní ìgbà tí wọ́n ń gba àwọn obìnrin láyè kan dá wá, ṣùgbọ́n wọ́n gba àwọn ọkùnrin láyè kan dá wá.
Ojú ẹ lé ọ̀pọ̀, ojú ẹ lé.
Ṣùgbọ́n wọ́n lè gba obìnrin láyè kó dá wá.
Tẹ́dì kọ́ yìí.
Ẹ dáa.
Ọmọ pé tẹ́dì yìí gan àwọn obìnrin wọn ń kó jẹ ni.
Èwo?
Ìgò tún ni. Tẹ́dì àti ìgò wọ́n wá máàcì ara wọn, ọba ara wọn.
Máa polówó ọjà fún mi.
Tọba tó wá.
Máa polówó tó pé ṣé mo sanwó polówó fún ọ tó ń polówó fún mi.
Ẹni tó bá tó lógo tó tún ní tẹ́dí tó tún wá rọra ní irùngbọ̀n tó jojú ń gbèsè.
Abẹ́rẹ́ kéré Aláìmọ̀lẹ́lẹ̀ fóònù mọ́.
Sọ pé ó ti lọ. Sọ pé ó ti lọ, irùngbọ̀n tó ráìmù.
Ó yà tó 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 ẹsẹ̀ àdúgbò.
Tó bá lọ sí Qatar tí wọ́n bá gbọ́ ọmú láì mú ìyàwó rẹ̀ dání.
Ìlọ tí ìlọ báyìí.
Ẹ mọ́ lọ.
Nínú ìwé ìròyìn Vanguard, òun náà ni ìròyìn eléyìí ló wà ní ìròyìn eléyìí tó sì tó kí àwọn ìjọba eléyìí kí wọ́n bá wa pèrò lé lórí ni o, torí pé àwọn òbí àti àwọn alágbàtọ́ òun náà ni wọ́n ti ń ṣe àtìlẹ́yìn fún àwọn ìpínlẹ̀ kan eléyìí tí wọ́n ń sọ wípé ẹ wo àwọn ìwé kíkà eléyìí tí àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n ń lò ó yẹ kí wọ́n máa lò ó láti kíláàsì kan bọ́ sí kíláàsì míì. Kì í ṣe pé àwọn akẹ́kọ̀ọ́ ó lò kan lọ́dún yìí, wọ́n ó tún lò míì lọ́dún tí ń bọ̀, àbáwọn tó tẹ̀lé wọn, wọ́n ó lo ẹ̀yà míì. Nínú ọ̀rọ̀ eléyìí tí ó jáde, òun náà ni wọ́n ti jó di mímọ̀ wípé àwọn òbí àti àwọn alágbàtọ́ òun náà ni wọ́n ti sọ̀rọ̀ lédè o, tí wọ́n jó di mímọ̀ wípé àwọn ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ àti ilé ẹ̀kọ́ girama eléyìí tí ó wà láàrin ọdún 90s, wọ́n ní àwọn ìwé ẹ̀kọ́ eléyìí tí wọ́n máa ń lò nígbà náà, tẹ́nìkan bá ti lo ìwé ní kíláàsì kan, ó lè fún ẹlòmíì tó bọ́ sí kíláàsì ọ̀hún tí yóò sì tún lò. Wọ́n ní gbogbo nǹkan yìí òun náà ni ó mọ̀ ti yàtọ̀ báyìí, nítorí pé kíni wọ́n ní àwọn èèyàn eléyìí tí wọ́n ń dá ilé ẹ̀kọ́ sílẹ̀ lóríṣiríṣi, wọ́n ti gbé àwọn òfin yìí tó sì ń ba ìlànà ètò ẹ̀kọ́ àti ìgbáyé àti ìrọ̀rùn eléyìí fún àwọn òbí eléyìí tí wọ́n ń kọ́ àwọn ọmọ náà, àwọn òbí tí wọ́n ń tọ́ àwọn ọmọ náà, látàrí pé kíni wọ́n ní akẹ́kọ̀ọ́ kan tó bá ti kúrò ní kíláàsì kan bọ́mọ míì bọ́ bá bọ́ sí kíláàsì ọ̀tọ̀ níwé eléyìí tí wọ́n ó tún sọ pé àwọn tó kọjá lọ tí wọ́n lò ọ̀tọ̀ ní tó yẹ kí àwọn tọdún yìí kí wọ́n lò. Ní ìpínlẹ̀ Benue nínú oṣù kẹjọ ọdún tí a wà yìí, òun náà ní ẹ̀ka eléyìí tó mójútó ètò ẹ̀kọ́ ni wọ́n ti jó di mímọ̀ wípé ẹ wò ó, lẹ́yìn ọ̀sọ́kà báyìí àwọn akẹ́kọ̀ọ́ eléyìí tí wọ́n bá ti kúrò ní kíláàsì kan, ṣe é rí ìwé tí wọ́n lòun, òun náà làwọn tí wọ́n bá bọ́ sí kíláàsì ọ̀hún òní ẹ gbúdọ̀ lò, nítorí pé ẹ fi kíní yìí ẹ fi ń kó mọ́ òbí ni. Ní ìpínlẹ̀ Ẹdó, àwọn náà sọ nǹkan tó jọ mọ́ nínú oṣù kẹjọ bákan náà làwọn náà sọ wípé ẹ wò ó, a ní gbà kẹ́ ẹ mọ̀jọ́ kí àwọn akẹ́kọ̀ọ́ kí wọ́n máa tún ìwé eléyìí tí wọ́n bá ti lò. Ó dáa, èèyàn tó ní ọmọ nílé ẹ̀kọ́, ọmọ fẹ́ bọ́ sí kíláàsì kan, ó sì lábúrò tó náà fẹ́ bọ́ sí kíláàsì òun, kí ni tó burú bẹ̀ kí àbúrò ọ̀hún kó lo ìwé? Wọ́n ní kódà tẹ́ ẹ bá tiẹ̀ wá fẹ́ pààrọ̀ rẹ̀, ó kéré tán ọdún 4 láàrin ara wọn lẹ́gbúdọ̀ máa pààrọ̀ rẹ̀. Ìpínlẹ̀ eléyìí tó náà tún sọ̀rọ̀ nípa rẹ̀, ìpínlẹ̀ Imo ni làwọn náà tún sọ wípé ẹ wo, kò sí àyè mọ́ kéèyàn máa pààrọ̀ ìwé lọ́dọọdún fún àwọn akẹ́kọ̀ọ́, nítorí pé kíni ẹ̀tẹ́ tó bá ti lo ìwé ó yẹ kí wọ́n lè máa tún lò. Àwọn náà tún gbé gbèdékele, wọ́n wá ní ó kéré tán o, wọ́n gbúdọ̀ lo ìwé ọ̀hún Fún ọdún 4 láàrin ara wọn kó tó di pé ẹlòmíì yóò tún. Ìpínlẹ̀ Anambra òun náà sọ̀rọ̀. Mo wá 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 ìrí ìpínlẹ̀ Ọ̀yọ́, ṣùgbọ́n mo fẹ́ rí ìpínlẹ̀ Ọ̀yọ́ o.
Mo fẹ́ bí ọ pé tí ò sí ìpínlẹ̀ Ọ̀yọ́.
Mo fẹ́ rí ìpínlẹ̀ Ọ̀yọ́ èmi gangan fúnra mi lórúkọ èmi àti àwọn òbí tó kù, mo fẹ́ rí ìpínlẹ̀ Ọ̀yọ́.
Ẹ ń bọ̀ wá ìpínlẹ̀ Ọ̀yọ́ díẹ̀ díẹ̀.
Ẹjọ́ wá o. Ẹjọ́ wá o.
Wá ìpínlẹ̀ Ọ̀yọ́.
Ẹjọ́ wá o.
Bó o ṣe ń kàròyìn mọ̀ ń kẹ́tí ni.
Inú ìwé ìròyìn Vanguard ló wà. Ìpínlẹ̀ Ọ̀yọ́ ò tí ì sọ tiẹ̀ o.
Kò tí ì sọ.
Kí wọ́n sọ o.
Ń bọ̀ díẹ̀díẹ̀, ẹ̀yin òbí ẹ fọkàn balẹ̀. Gbọ́.
Àti fọkàn balẹ̀ o.
Ẹ lọ fọkàn balẹ̀.
Ṣé tó rọrùn wọn bá kọ̀wé báyìí ní ìsìn ìwé gan fẹ́ wọn ju owó skul lọ báyìí. Ń dá wọlé lánàá láyà mi ṣe kì. Ń dá wọlé lánàá láyà mi ṣe kì.
Kí ló dé?
Kí ni ṣé wọn náà ò rí ni?
Ebo ti ṣe.
Wọn àti sẹ́ndì ẹ̀ sí wọn náà ni kí ni ń ṣe? Kí ni ń ṣe? Gbẹgbẹgbẹ gbọ́ kí ni jàre.
Fọkànbalẹ̀ ṣíìpù ìkànnì tó làlújá nínú.
Kí á ní ṣíìpù ìkànnì tó làlújá.
Ṣíìpù láwa ìkànnì tá à ń gbọ́ tí wọ́n ń gbọ́ káàkiri gbogbo ilẹ̀ Yorùbá.
gbogbo àgbáyé, O ṣeun.
Bẹ́ẹ̀ ni.
O ṣeun brọ́dà mi.
Nínú ìwé ìròyìn Daily Post ní ìròyìn eléyìí ló ti jáde wá. Mele Kyari ó fara rẹ̀ lé àwọn àjọ amúnimádàá EFCC lọ́wọ́. Ó ní èmi rèé, kí lẹ fẹ́ bí mi, mo ṣetán láti dáhùn sí gbogbo ìbéèrè tẹ́ ẹ bá ní bí mi o. Mele Kyari òun ni ó ti fi ìgbà kan rí jẹ́ ọ̀gá àgbà àti adarí fún ẹ̀bù ìfọpo ní orílẹ̀-èdè Nàìjíríà tí àjọ EFCC tí wọ́n sì ti fi orúkọ rẹ̀ síbi orúkọ àwọn tí wọ́n ń wá àti orúkọ àwọn tó jẹ́ pé wọ́n ń wò ó káàkiri nínú àtẹ̀jáde tí wọ́n fi léde láwọn ìgbà díẹ̀ sẹ́yìn. Mele Kyari ló fi ẹsẹ̀ ara rẹ̀ rìn lọ sí olú ilé àwọn àjọ amúnimádàá EFCC tó wà ní ìlú Àbújá ní aago 2 ó kọjá ìṣẹ́jú 15 ní ọ̀sán àná ló fẹsẹ̀ ara rẹ̀ rìn lọ o fún wọn wípé ẹ wá fi ọ̀rọ̀ gbomi lẹ́jọ́. Tí ẹ bá gbàgbé, àjọ EFCC ni wọ́n ti fi orúkọ rẹ̀ síta wípé ó wà lára àwọn tí àwọn fẹ́ fi ọ̀rọ̀ gbó ní ẹnu tí àwọn sì fẹ́ fi ọ̀rọ̀ wá lẹ́nu wò lórí àwọn ìpàsípàyọ owó kan tí wọ́n fi kàn án nígbà tí ó wà ní orí ipò tó wà lọ́fíìsì. Ìpàsípàyọ owó tó tó bílíọ̀nù 7 ó lé ọwọ́ 2 owó ilẹ̀ òkèèrè, $7.2 billion ni wọ́n sọ wípé ó lẹ́jọ́ jẹ́ lórí ọ̀rọ̀ náà wípé kó sì wá wí tẹnu rẹ̀. Ṣùgbọ́n báyìí Mele Kyari ó ti wà ní àkàtà wọn tí wọ́n sì máa fi ọ̀rọ̀ gbó ní ẹnu pọ̀ bó bá ṣe ń lọ. Àjẹkẹ́ ẹ̀ máa gbọ́. Ìwé ìròyìn Daily Post ló post ẹ̀ jáde bí wọ́n ṣe kọ́ kò jù báwọn lọ. Ẹ lọ́ọ́ mú kẹyẹ̀ wò níbẹ̀.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune náà ni ìròyìn eléyìí ti jáde o látàrí ọdún 75 eléyìí tí orílẹ̀-èdè Nàìjíríà tí ó ṣe tí wọ́n ti gba òmìnira ní náà ni ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà náà ti gbé àwọn ìgbìmọ̀ eléyìí tí wọ́n mójútó ayẹyẹ ọ̀hún ní wọ́n ti gbé wọn dìde o. Ìjọba orílẹ̀-èdè wa Nàìjíríà òun náà ni wọ́n ti gbé àwọn ìgbìmọ̀ eléyìí tí wọ́n mójútó ayẹyẹ ọdún 75 eléyìí tí orílẹ̀-èdè Nàìjíríà tó ti gba òmìnira eléyìí tí ó wáyé ní ọjọ́ 1 oṣù kẹwàá ọdún tí a wà nínú rẹ̀ yìí. Wọ́n ní gbogbo ètò òun náà ló mọ̀ ti tò tí wọ́n sì ti yan àwọn ìgbìmọ̀. Ẹni tí ó jẹ́ akọ̀wé àgbà sí ìjọba orílẹ̀-èdè wa Nàìjíríà, Senator George Akume náà ló sọ̀rọ̀ ọ̀hún tó sì fi léde o tó ń jẹ́ ó di mímọ̀ wípé ayẹyẹ eléyìí tá a fẹ́ ṣe yìí náà ni ayẹyẹ láti ṣe àyájọ́ tí orílẹ̀-èdè Nàìjíríà tán ti wà ní ìṣọ̀kan o, tó sì jẹ́ pé àlàáfíà tó ti ń jọba lórílẹ̀-èdè yìí. Ayẹyẹ yìí òun náà ní ó rán wa létí ibi tá a ti ń bọ̀, ibi adédúró àti ibi tá a ń lọ gẹ́gẹ́ bí orílẹ̀-èdè ládùúrú gbogbo àwọn ìdojúkọ eléyìí tí a ti rí nípa tòṣèlú, ètò ọrọ̀ ajé àbí ọ̀rọ̀ àwùjọ eléyìí tó ń kan gbogbo wa gbọ̀ngbọ̀ngbọ̀n. Ó ní ayẹyẹ eléyìí kìí ṣe àyájọ́ ohun tó ti lọ bí kò ṣe ohun tó ń bọ̀ lẹ́yìn wá ọ̀la náà ni. Ó ní òun wá sọ fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti jẹ́ kí a mú ètò ààbò àti ìfọwọ́sowọ́pọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ká mú lọ́kùnkúndùn nítorí pé àsìkò yìí gan òun náà lórílẹ̀-èdè Nàìjíríà ní ẹ nílò wa láti jẹ́ kí ó kẹsẹ̀ jáde. Àwọn ètò ti pọ̀ kalẹ̀ tí wọ́n ti la àlàkalẹ̀ rẹ̀ nígbà tí yóò bá fi di ọjọ́ àkọ́kọ́ oṣù kẹwàá ọdún 2025 tí ayẹyẹ ọ̀hún tí yóò wáyé. Ìwé ìròyìn Nigerian Tribune òun náà lọ́kọ́ o.
Nínú ìwé ìròyìn Punch ní ìròyìn eléyìí ló ti jáde wá o. Arákùnrin kan rèé tó lọ jí iṣu hú nínú oko. Ó jí iṣu ọ̀hún hú, iṣu ọ̀hún ló sì tó 35, adájọ́ ni wọ́n bá rán lọ sí ọgbà àtúnirọ̀ wípé yóò lo oṣù 18 nínú ọgbà àtúnirọ̀ ọ̀hún pẹ̀lú iṣẹ́ àṣekára. Arákùnrin kan ní ìpínlẹ̀ Ondo ni wọ́n ti dájọ́ fún báyìí wípé kó lọ máa lọ gba afẹ́fẹ́ fún odidi oṣù 18 pẹ̀lú iṣẹ́ àṣekára láláì fi àyè kalẹ̀ láti gba ìtalójì rẹ̀ lábẹ́ bó ṣe lè kó mọ́. Arákùnrin ọ̀hún ni wọ́n pe orúkọ rẹ̀ ní Emmanuel Godfrey tó jẹ́ ẹni ọdún 22. Nínú ọ̀rọ̀ tí ìwé ìròyìn Punch tí wọ́n fi síta, wọ́n sọ wípé arákùnrin yìí ló dá ẹ̀ṣẹ̀ yìí ní ọjọ́ 29 oṣù kẹjọ ọdún 2025 tí a wà yìí, nígbà tí ó lọ hú iṣu ní inú oko arákùnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Sunday Chinedu. Nínú oko Sunday Chinedu ni ó ti lọ hú iṣu yìí tí iṣu ọ̀hún sì tó 35. Nínú ọ̀rọ̀ tí ìwé ìròyìn Punch tó jábọ̀, wọ́n sọ wípé arákùnrin yìí kò ṣẹ̀ṣẹ̀ máa dá irú ẹ̀ṣẹ̀ yìí o, ó ti ń ṣẹ̀ṣẹ̀ máa ń lọ ń hú iṣu nínú oko olóko tí àwọn ará agbègbè náà tí wọ́n sì máa ń dáríjì yìí, ṣùgbọ́n èyí tó ṣe tí òkété fi bòrò mọ́ lọ́wọ́ yìí ni wọ́n bá fà lọ sí iwájú iléeṣẹ́ ààbò ara ẹni làbò civil defence, tí ẹni tí ó sì gbé ẹjọ́ ọ̀hún lọ sí ilé ẹjọ́ tó gbé ẹjọ́ ọ̀hún lọ sí ilé ẹjọ́ ní ọjọ́ 2 oṣù kẹsàn-án ọdún 2025 tí a wà yìí. Adájọ́ májísírèètì tó dájọ́ ọ̀hún òun ni Dámilọ́lá Ṣèkóní. Ó bá fi gègé lu yín kékéńkéké, ó ní ìwọ arákùnrin yìí ó ti ṣẹ̀ṣẹ̀ ń dá ẹ̀ṣẹ̀ yìí láti ìgbà tó ti pẹ́ sẹ́yìn, ìdájọ́ mi rèé. Ó bá fi ọwọ́ òsì ó fi nawọ́ sí ibi ọgbà àtúnirọ̀ wípé odidi oṣù 18 ló fi lò nínú ọgbà àtúnirọ̀ pẹ̀lú iṣẹ́ àṣekára láì fi àyè kalẹ̀ láti gba ìtalójì. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ lọ́mú kẹyẹ̀ wò níbẹ̀.
Bí ó ṣe ẹ̀já súnmọ́ àwọn ará ó yà á gbé súnmọ́ àwọn ará ilé báyìí. 070477064, 070477064 náà lójú òpó tí ẹ fi pè tẹ́yìn náà tẹ́ fi dá sí i, 070477064.
Hello.
Hello, ẹ káàárọ̀.
Àkójú ọ̀hún.
Yes.
Ojúmọ́ ni o.
Àkóṣe àná.
Yes sir. Orúkọ yín bọ̀lẹ̀ tí ń pè yìí o.
Àlejò lówó láti ìlú Wérélé.
Yes, ẹ káàbọ̀ sir.
Nǹkan tí mo fẹ́ dá sí lérí ọ̀rọ̀ ìwé tí wọ́n sọ wípé káwọn ọmọ máa lò fún bí ọdún 4 yẹn, tí wọ́n bá lè gbé dé Ọ̀yọ́ State yìí yóò dáa. Torí pé kí ni ṣe rí ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí ń ṣẹlẹ̀ lórí ọ̀sọ̀rọ̀ òwe tàbí ọ̀rọ̀ ayẹyẹ tí wọ́n máa ń ṣe níparí ọdún tàbí tí ọmọ bá fẹ́ jáde skul yẹn, ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ látọwọ́ òbí ní ti máa ń wá púpọ̀ jù. Torí pé kí ni nísìnyí àwọn òbí lọ́wọ́lọ́wọ́ báyìí, especially àwọn obìnrin, ìdúró pé kí wọ́n sá máa fẹ́ gbogbo nǹkan yẹn lójú. Ọmọ primary six àbí ọmọ nursery tó fẹ́ jáde tá lọ ń dira di gbogbo ẹ̀ fún bí ìgbà tó jẹ́ pé ó ti graduate. Torí bẹ́ẹ̀ ni pé kí ni tíjọ ìgbésẹ̀ yẹn bá lè dé Ọ̀yọ́ State yóò lè jẹ́ kí gbèsè ọmọ adínkù. Masala ájèrè ọmọ.
Àmín, ẹ ṣé o. 070477064, 070477064 lójú òpó tó já sí ọ̀dọ̀ wa níbí. Ẹ̀lọ́, ẹ kú ojúmọ́ o. 070 ọ̀dọ̀ yín ló ti já o. 070477064 lójú òpó. Ẹ̀lọ́, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà.
Yes sir, Saheed Ọ̀sẹ̀ àwọn olóko mi mò ń pè láti sẹ́yìn.
Ẹ káàárọ̀ o.
Yes sir, lórí ọ̀rọ̀ àwọn tí wọ́n ẹ̀ńdọ́sì Omiṣore pé àwọn tẹ̀lé wọn, bàbá sẹ́nitọ́ Omiṣore, òun mo fẹ́ sáré mú pé ìyẹn yìí ní àwọn ará ìpínlẹ̀ Ọ̀ṣun tó tí mo dẹ̀ mọ̀ wọ́n dáadáa láwọn tí a jọ gbé dájọ́ lọ léèwé, ìyẹn yìí ni wọ́n. Ọlọ́run ní jẹ́ ìpínlẹ̀ Ọ̀ṣun ó bàjẹ́. Ta lórí ẹni tó lọ sí tó lọ wú iṣu lóko lóko, ẹni pé gbọmọgbọmọ nǹkan yẹn ń pọ̀ jù. Bàbá yẹn bá lọ sínú oko tó lọ mú 35 tubers of yams tó lọ wá, tó dẹ̀ jẹ́ pé gbogbo ìgbà ló ti ń ṣe láti pa oko ń sìn láti dá oko, nǹkan tó le díẹ̀ ni. Kẹ́ni kankan wọnú oko lóko kó lọ kó yẹn tó bá tiẹ̀ mú yìí tí ó jẹ tó kúrò, wọn ò rò pé wọ́n lé wọ́n dẹ̀ tí a sọ pé ó ti ń ṣe tipẹ́. Tó o bá fẹ́ ní kó lọ wó wáyé náà dáná. Ọlọ́run ajé ó gbọ́n bẹ́ẹ̀. Ṣáìdọ̀ sí àwọn aláìsẹ́ God bless Nigeria.
Ẹ ṣé o, wọ́n ní kó lọ wò wá.
070 tí irú àwọn ìwọ̀n ní ibi ní ń pa wọn, ibi ní ń pa wọn.
Adúrú oṣù tó sì wù.
Àbí 35 mọ́ pọ̀.
Sẹ́ni tó ń gbin iṣu kò mọ wàhálà tí ó ṣe kó tó kí 35 tó
wù. Ó tún wá wò irú wọn báyìí, iṣu tó yọ dáadáa ni o.
Àwọn ọmọ ibi tó wà.
Kó sì tó wa iṣu tó yọ yóò kiri oko kiri oko kiri oko.
Iṣu tó ṣe dáadáa yìí tẹ̀léra wọn.
Ẹni tó sọ definitely ẹni tó mọ̀ ń pa ẹ̀ náà ni.
Bẹ́ẹ̀ ni.
Irú ẹni yẹn, àgbẹ̀ kan náà ló náà jẹ́.
Kò sì wá lè dáko fúnra rẹ̀. Kí ló dé? Hello.
Ẹlẹ́kọ̀ọ́ àwọn àpò.
Ẹ káàárọ̀, orúkọ yín o.
Wọ́n yóò bá mi jíjí láti Ọ̀yọ́.
Láti ìlú Ọ̀yọ́, à ń gbọ́ yín sà.
Bẹ́ẹ̀ni, ọ̀rọ̀ ẹni tó ti ṣubú ní oyin fẹ́ dá sí. Bẹ́ẹ̀ni, bí wọ́n ṣe jọ pé kóun ṣe lọ wà lọ́gbà ẹ̀wọ̀n, ó ti dáa jù. Yóò máa kọ́ àwọn ará ikú náà lọ́gbọ́n. Torí pé tí owó ti ń dáko nísìnyí èsì owó kékeré fa. Tí wọ́n bá wá dáko, ìfọ̀ kan ọkàn wá débẹ̀ ọ̀ máa lọ́ọ́ jẹ́. Pé gbégbá ń pa tó bá tiẹ̀ wẹ́yọ kàbí méjì. Adájọ́ gan wò pé n tó ṣe yìí ebi ní ń pa. Bí wọ́n tiẹ̀ ní wọ́n lọ́ọ́ fi pamọ́ kò ní jẹ́ kí wọ́n nìkan máa lọ sẹ́wọ̀n. Gbogbo ṣe wá rí nísìnyí yóò kọ́ àwọn èèyàn yòókù náà lọ gbọ́dọ̀ pé ìpínlẹ̀ bá wá dáko, èèyàn máa retí pé wọ́n jẹ nǹkan, ẹ̀yìn kan wá ti débẹ̀ tí máa lọ́ọ́ mú. Ìwà burú ni bí ẹ ti ní ọlọ́wọ́ wa lọ́gbẹ́ wọn náà, ó ti dáa. Gbàtó náà bá dé, yọ kẹ́kọ̀ọ́ bí ọ̀kadà ni ó ṣe ni o, bó náà jàrá máa ṣe ni o, ó sì mọ̀ sí ẹni tó ń ṣiṣẹ́ ọkọ̀ yìí lẹ wàhálà tó náà tó fi ní ẹ̀yin tẹ́ ẹ pé ẹ̀ wá nípa nǹkan kan níbẹ̀, ẹ máa yóò tó gbogbo ló ti tọ̀ lọ, yóò sì mọ ibi tó dáa.
Ẹ ṣé o.
Wọ́n máa lọ wà. Èmi náà mọ̀ dáko sùn, ọlọ́ọ̀bá ń gbọ́ torí àwọn olórí burúkú yẹn náà jẹ́.
Ah, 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 ah.
Ẹ má jẹ́ àṣe báyìí.
Ẹ sọ̀rọ̀ sọ bótò ọkọ̀ ya alábíàmọ́. Ẹ fi ẹ sọ dáadáa, ẹ tún fi dáadáa bá jẹ́. 070477064, 070477064 lójú òpó tó já sí ọ̀dọ̀ wa. Àwa la já ìpè wọn o, kì í ṣe ipò já fúnra rẹ̀ torí pé ẹ ti sọ̀rọ̀ tí kò yẹ kó lọ lórí afẹ́fẹ́. Hello, ẹ káàárọ̀ o.
Káàárọ̀, abẹ́rẹ́ kéré.
Ẹ káàárọ̀
Ẹ káàárọ̀.
Òbí o.
Yes.
Ẹ kú ojúmọ́, ẹ kú ètò.
Yes sir.
Ọlọ́run ló ń ṣètò.
Iléeṣẹ́ tí pẹ̀lú ló bàjẹ́ o.
Àmín o.
Lórí ọ̀rọ̀ àwọn ajífúfú náà lèmi náà sọ̀rọ̀ sí. Ebi ń pa ọ́, ọ̀ọ́dà kó fúnra rẹ̀, ọtún náà ó fi ìlàjì ọ̀fà. Lákòókò tí òjò ọ̀rọ̀ sísun yìí náà, ó gbọ́dọ̀ pé òun náà lọ́wọ́ á dẹ àwọn ọ̀rẹ́ rẹ̀ sínú oko tiwa náà níbí yìí. Gbogbo tó kọ́ ọmọ mi ni wọ́n fẹ́ kú tẹ́.
Só ti pé lájọ ọ̀fà báyìí bàbá?
Dídájọ́ òdodo bá wà ní Nàìjíríà, ó mà dá bẹ́ẹ̀. Àkókò kórónà ní túbọ̀ yìí ní tí wọ́n bá ti ń ṣe gbogbo ẹ̀, tí wọ́n bá ti kó gbogbo ẹrù ẹlẹ́rù lóko, wọ́n máa fáìní wọn. Nàìjíríà ò ní bàjẹ́ o, ẹ kú ètò.
Ẹ ṣé bàbá. 070477064. Bàbá sọ yé pé ìlàjì ọ̀fà iṣu 35 kò tí ì pé ìlàjì ọ̀fà o, 120 ní ọ̀fà. So tá a bá sì dá ọ̀fà sí méjì,
60 nù.
60 òun ni ìlàjì ọ̀fà. Nítorí àwọn tí wọ́n jẹ́ akẹ́kọ̀ọ́ tí wọ́n ń gbọ́ wa, kí wọ́n má máa wò pé ah, ìlàjì ọ̀fà 35 sórí bẹ́ẹ̀ àbí òrí bẹ́ẹ̀. Ẹ ti gbọ́ bàbá àti àwọn tó ń gbọ́ wa. 070477064. Ẹ̀lú, ẹ káàárọ̀ o. 070477064, 07047
7064.
Ní ojú òpó tó já sí ọ̀dọ̀ wa níbí. Ojú òpó ayélujára wa láàárọ̀ yìí ó ń lọ, ó ń bọ̀ ni, ṣùgbọ́n àwọn ènìyàn ti wà níbẹ̀ tí wọ́n ń wò wá. Fúnkẹ́ Ọlámídé, wọ́n ní good morning. Amsat Sulaiman, wọ́n ní àkó ojúmọ́ o. Bẹ́ẹ̀ ni Olúwatóbi, àwọn náà wọ́n ń kí wa láàárọ̀ yìí. Adédèjì ọmọfẹ́wá, àwọn náà wọ́n ń kí wa. Ẹ̀lú, ẹ káàárọ̀ o.
Káàárọ̀ o.
Ẹ káàárọ̀ sà o.
Ẹ máa kú iṣẹ́.
Olúwa ló ń ṣiṣẹ́ o.
Ó kọ́ yín bọ́lẹ̀ tí ń pè o.
Ẹ ẹyẹ Alhaji Jọlẹ Oṣó ni láti Làǹlátẹ̀ Ìbàràpá.
Yes sir, ń gbọ́ yín Alhaji.
Ẹ kú iṣẹ́. Mo kì í yín, ẹ kú iṣẹ́, Olúwa ó pín wa lérè o.
Àmín o.
Ọ̀rọ̀ lórí ti Natasha lèmi fẹ́ sọ̀rọ̀ bá.
Ok.
Ṣe rí ọ̀rọ̀ yìí, ó yẹ kó ti gbogbo Nàìjíríà lójú. Ohun tí wọ́n bá ṣe lórí Natasha kí wọ́n ṣe, ká má gbúròó ẹ̀ lórí news mọ́ rárá. Torí ṣe rí ọ̀rọ̀ tó bá lórí news yẹn, ọ̀rọ̀ tí ò tí àwa tí a kéré yìí gan, ọ̀rọ̀ tí ò yẹ kó bọ́ sí gbòòrò ayé tí wọ́n fi ṣètò ẹ̀ láàrin ara wọn, kí wọ́n yanjú ẹ̀ láìpẹ́ ọjọ́, ká sì má gbúròó ẹ̀ mọ́. Yọ padà sí àwùjọ ni, yọ padà sílé wọn ní òwò èyí tí wọ́n bá fẹ́ ṣe bẹ̀ tí wọ́n ó ṣe. Ìlú Elédùmarè ó pín wa lérè o.
Àmín, ẹ ṣé o. Ẹ ṣé bàbá. 070477064, 070477064 lójú òpó tó já sí ọ̀dọ̀ wa níbí.
070477064.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Ẹ ṣàkóso ẹkọ́sì.
Orúkọ yín bọ̀lẹ̀ tí ń pè yìí mà.
Olè ẹ̀mí olè ara oníjà, olè dúkìá oníjà. Ọmọkùnrin ọmọ ṣe kó ní láti tètè.
Ọmọkùnrin, ẹ káàárọ̀ mà.
Tí ìdájọ́ sí yẹsà síbìrin mi dá yẹn, àwọn ọmọ ṣe kó ní àbá òde tẹni ọmọ ẹnì kẹ̀kẹ́ òṣògùn ọ̀rọ̀ àwọn èèjàlè. Sẹ́ẹ̀rì èmi wò yí pé wọ́n tí wọ́n wọ̀n fún wọn yìí kò fẹ́ máa ká wọn lára. Ọ̀sà wa náà rí o, ńgbà tá a ka ebè sùn adérí 120 náà ládàádó lọ́dún táwọn yìí káàkiri ni. Àwọn tọ́lọ́run táwọn ń gbé wọn lọ ilé ẹjọ́ yìí lókìkí fi ń kẹ̀ni. Wọn ò bá máa wọn lẹ̀ fún wọn lóko kí wọ́n máa bó lóko kọlẹ̀ bí 10,000. Bóyá ọ̀rọ̀ wọn oníṣẹ́ńṣiṣẹ́ ọ̀lẹ́sùn ṣe bí ọba ẹ̀yìn wà náà ń jalè ẹlẹ́bi ní pa yé bí ibú wo ní pa wọ́n. Wọ́n tún gbẹ́jọ́ wọn yìí ṣe kí wọ́n máa wọn lẹ̀ fún wọn máa bó lóko kọlẹ̀. Ẹkún iṣẹ́ kú ètò sípò máa tẹ̀síwájú. Ọmọ ṣe kó ní láti tẹ́lẹ̀.
Ẹ ṣé o.
Ìdájọ́ yẹn ò bá sì dáńtò.
Ẹ tí adájọ́ bá dájú dárú ìdájọ́ òun, sọ mọ̀ pé wọ́n ó tún yan ọlọ́pàá tì í tí ó máa lọ sọ lóko.
Tí wọ́n fi lọ mọ́ ibi tó ń lọ gan, bí ìgbà téèyàn lọ ń sinmi ń bẹ̀ ni. Ó yẹ kán bá wá bá oko kan ni.
Wípé kó kọ ebè.
18 months kọ́ ni o sọ pé wọ́n fún yìí.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo 18 months tí o mọ Yesu tí ó ti gbìn ni.
Lóòótọ́, tọ́bẹ̀ ṣiṣẹ́ láàrin oṣù kan péré.
O mọ Yesu tí ó ti gbìn.
Ṣùgbọ́n ìbéèrè wà nìyí pé ṣé ó lè ṣiṣẹ́ nílọ àbí tí wọ́n bá fọwọ́ agbára mu yóò kọlẹ̀ túláàsì?
Tí àwọn ẹlẹ́ṣọ́ ààbò dúró.
Iṣẹ́ mi wọ́n tún gbé fún ẹlẹ́ṣọ́ ààbò òun.
Ẹ̀yin náà ni ibi tí tó wà náà wọ́n wulẹ̀ máa sọ tẹ́lẹ̀ sí wọn ní sọ ni. Tó bá ṣiṣẹ́ wákàtí 5 lójoojúmọ́, ní tó bá ṣe náà ara ẹ̀ ni.
Hello.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ o.
Mr. Bẹ́rẹ́kẹ́rẹ́.
Ẹ kú ojúmọ́ o, kówó pé.
Mr. Obi o, ẹ kú iṣẹ́ o, kò ní bàjẹ́ o.
Ẹ káàárọ̀.
Bí àwọn ẹmọ tí ẹni tí lọ́n jíṣu wà lóko lóko, tí òun ọ̀lápákọ̀ lẹ́sẹ̀ tóun lè fi iṣẹ́, tó wá jẹ́ pé olè lòun lọ ń jà, wàhálà tẹni ẹlẹ́ni ṣe. Ọlọ́run ṣàánú wa Nàìjíríà o.
Àmín.
Níbi àwọn ọmọ ọba tí níbi àwọn ọmọ ọba ti bí náà káwọn ní oṣù ní sùúrù. Tí wọ́n yọ nìkan lórí tí wọ́n fẹ́ fẹ́ nìkan sí. Bálọ̀ balọ̀ àbọ̀bọ̀ o, Ọlọ́run níjọ́ bàjẹ́, Ọlọ́run ìlú ẹnìkan kan sì ní dàrú o.
Àmín. Ẹ ṣé o, Mr. Kówó pé. Ká gbé ìpè ẹyọ kan sí báyìí.
Káàbọ̀ sábàlá tó kàn.
070477064. Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀, orúkọ yín o.
Àkójọ orúkọ mi ni Chief Muritala Asisi Oyè ní Ìjagun Yaba Òfòkè.
Ẹ káàárọ̀ sà.
Ẹ máa kó ojúmọ́ o.
Ojúmọ́ ni o.
Ẹ kú ètò.
Àdúpẹ́.
Olúwa wà pẹ̀lú yín o.
Àmín.
Ṣé ẹ rí ọ̀rọ̀ nípa ti àwọn ọ̀gbẹ́ni tó jí iṣu wa yẹn? Ó ti yẹ kí adájọ́ ṣe náà ló ti ṣe ni. Torí pé ẹnìkan ò ní ṣiṣẹ́ kalẹ̀ kẹ́nìkan máa kó. Ẹ wo gbogbo nǹkan tá à ń sọ nísìnyí, ṣé tó bá yẹ pé iṣu ẹyọ méjì ló bá mú ni, a mọ̀ pé kì í ṣolè, obìnrin pa. Ọwọ́ amú 35. Tẹ́ ẹ bá wọ ẹbí 35 tẹ́ bá ní kẹ́ alágbàṣe ọba yín kọ́ níṣẹ́ ìmọ̀ yìí tí wọ́n gbà. So Ọlọ́wọ́n ọba yóò máa ṣe àánú wa o, àdúrà wa ó sì gbà ní ọ̀pọ̀lọpọ̀ o.
Àmín, ẹ ṣé o.
Ó bí o, abẹ́rẹ́ kí Adégbèsè ẹ̀kọ́ ọjọ́ mẹ́ta o.
Ẹ ṣé bàbá.
Sọ́dàbọ̀.
Ẹ ṣé o. A ní láǹfààní láti gbé ìpè kankan mọ́ lábala tá a wà yìí. Ìgbà tá a bá ti òkè lọ́hùn-ún tá a fẹ́ lọ dé, a ó máa tẹ̀síwájú. Ẹ kú kalẹ̀.
SIP 89.1 FM.
Rédíò wo ló mi ìlú mi lẹ̀ títí Zip FM sá lórúkọ rẹ̀ tó jẹ́ owó Ọlọ́run ló fi wá ságbà ọ̀jẹ̀ níbi ká ṣètò tó nítumọ̀ àwa ni ìròyìn àsìkò tí ò láfiwé àwa ni àṣà ẹ̀fẹ̀ ìmọ̀ràn tó wà pa àwa ni eré ìdárayá lóríṣiríṣi àwa ni orin àti ìlú tó dùn tó ṣe gbọ́ létí àwa ni ẹ má forí adẹ́tùwé tàti òru láyé olókìtì bí ọbọ̀ òsì igbó Zip FM ṣáwáṣá lọ́gà ẹgbẹ́ fún tẹ́ bá polówó ọjà yín ní Zip FM yìí ó dájú wàràwàrà lọ́jà yín má ta ó dájú. Zip FM ló milẹ̀ máwọn tí ò yé tí wọn ò mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ páwọn aṣàlàgbàdé fún o. Zip FM ló milẹ̀ máwọn tí ò yé tí wọn ò mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ páwọn aṣàlàgbàdé fún. Ìsí àlọ́kẹ́ òṣòwò sálàmú lẹ́sí. Kébí wọn dà mọ́ fọwọ́ sọ̀yà bóun ṣàlàyé ń gbà o. 89.1 ṣe bá wà ṣàlàgbà wọn. Zip FM ló milẹ̀ máwọn tí ò yé tí wọn ò mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ páwọn aṣàlàgbàdé fún. Zip FM 89.1 àwa yàtọ̀ sáwọn rédíò tó ń dún sínú.
Ojúlọ́mọ ohun tó yọnu ìdodo nídajì ara. Ship 89.1 FM ní gbogbo ènìyàn ń polówó ọjà tí wọ́n fi ń jèrè rẹpẹtẹ. Olókoòwò ńlá, olókoòwò kéékèèké, ẹ máa bọ̀. Ìrọ̀rùn ló bá dé lọ́dọ̀ tiwa. Èrè lobìnrin ń jẹ lábọ̀ ọjà. Ẹ bá wa dòwò pọ̀ kẹ́ ẹ jèrè rẹpẹtẹ.
Rere ní ká máa ṣe, ìwà rere ní ká máa hù. Zip FM 89.1, Òkèhò, ìpínlẹ̀ Ọ̀yọ́, The Entrepreneur Radio, ẹ máa gbọ́ wa.
Zip 89.1 FM, ẹ̀sìn tó ṣíwájú ti gba ipò kíní náà tàbí ṣùgbọ́n kò sí lọ́rọ̀ wa, ẹ máa gbọ́ wa.
Ẹṣin tó ṣíwájú ló gbàfẹ́, ẹṣin tó ṣíwájú ló gbàfẹ́ o, ẹ̀yin tẹ́ ń ṣètò ẹgbẹ́fẹ́ fún.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún. Abala tá a dé yìí òun ni abala fìjìláńtẹ́. Ọ̀rọ̀ nípa ètò ààbò là ń sọ ní abala tá a wà yìí. Ẹ jẹ́ ká jọ sọ, ẹ jẹ́ ká jọ ṣe, ẹ jẹ́ ká jọ mójútó, ẹ jẹ́ ká jọ fi ọwọ́ tó dára ká fi mú ọ̀rọ̀ nípa ètò ààbò, torí nǹkan tá a bá lè mójú kúrò ńbẹ̀ à á mójútó ni o. A ti ṣí ojú òpó kalẹ̀ báyìí láti jọ sọ̀rọ̀ nípa ètò ààbò. Kí ló ń ṣẹlẹ̀ láwọn agbègbè yín, lójú òpópónà ìlú tẹ́ ẹ wà? Àwọn ọ̀nà wo làwọn ènìyàn lè gbà tí wọn ò fi ní bọ́ sínú súnkẹrẹ gbàkẹrẹ ọkọ̀ lápá àwọn bíi ìlú Ògbómọ̀ṣọ́, Ọ̀yọ́ àti àwọn ìlú ńlá tó ń gbọ́ wa? Ẹ jẹ́ ká mú gbogbo ẹ̀ papọ̀ mọ́ra wọn kó lè dára náà ni. 070477064. Ẹ̀lú, ẹ káàárọ̀ o.
Hello.
Ẹ káàárọ̀, orúkọ yín o.
Ẹ ká kú ètò.
Ọlọ́run ló ń ṣètò, orúkọ yín.
Ṣẹ̀fẹ̀ mọ̀ ní bàjẹ́ o.
Àmín o. Kí lẹ pé?
Mo fẹ́ dá sí ètò àwọn ọ̀rọ̀ ìwé tẹ kà ní o.
Ìwé àti kúrò lábala ìwé báyìí o, abala fìjìláńtì la wà.
Ó ti kúrò lábala ìwé tá a kà.
So abala vigilante tí wọ́n ń dá sí lágbọ̀n ọ̀bẹ náà, ẹ dákun.
Ẹ tí ì sọ orúkọ yín fún wa o.
Mò ń sọ̀rọ̀ látọ̀yọ́, orúkọ mi ní Absalam Ahmad láti Ọ̀yọ́.
À ń gbọ́ yín sà.
Ẹ dákun, ìjọba àbílẹ̀ Àtìbà tí ni mo ti ń sọ̀rọ̀. Ẹ dákun, ẹ bá wa bẹ àwọn ìjọba àbílẹ̀ Àtìbà wa kí wọ́n wá sí àgbẹ̀sọ́ kẹfà, wọ́n dákun, bẹ̀ ló ń jẹ́ pé wọ́n Ọ̀yọ́ jù, wọ́n dákun ẹ o.
Ẹ ṣé o. 070477064. Ojú òpó wọn ò ṣe dáradára, àákàn rọra ń fi òye àáfi ń gbọ́ yín ni. 070477064 lójú òpó tó já sí ọ̀dọ̀ wa ń bí. Ẹ̀lú, ẹ kú ojúmọ́ o.
Abẹ́rẹ́ pé.
Ẹ káàárọ̀ sá o.
Àkójúmọ́ o.
Yes.
Àpò àná óbí o.
Ẹ káàárọ̀ o.
Ẹ kú iṣẹ́ Ọlọ́run níjẹ́ bàjẹ́ o.
Àmín.
Sọ́lé wa mọ̀yà pàtàkì àtàdúrà wáyé ni.
À ń gbọ́ yín sà.
Mr. Sọ́lé.
Ẹ dákun, ẹ̀ṣọ́ àtẹnumọ́rọ̀ àwọn àgbàlagbà ní kí èjò náà. À ń sọ fún àwọn èèyàn wa, àwọn ojú ọ̀nà wa tó ti gé, especially níbi gádà tó ti gé pọ̀ lọ́nà òkè sí àdúrà wáyé báyìí, kí wọ́n bá wa ṣe àmójútó àwọn ọkọ̀ ńláńlá náà ò yé rin bẹ̀. Òjò nísìnyí ń rọ̀ lẹ́yìn kọ̀ọ̀kan, bó ṣe ń rọ̀ yìí, níjọ́ kan ní àlọ́ di wẹ̀mù nílẹ̀ làjọba jùmọ̀ lógbò lẹ́sẹ̀, ọlọ́mọdé àṣírin o.
Àmín.
Ẹ bá wa sọ fún wọn fún wa mójútó. Ẹ̀ẹ̀kejì, àwọn NEPA la pè wọ́n ṣàkíyèsí láti jẹta, wọn ò tí ì lọ yà sí òpó iná tí mo sọ pé ó wà ní Ajégúnlẹ̀.
Iná sì wà ní Adó Àwáyé báyìí.
Iná sì wà báyìí mọ́júmọ́ yìí, iná sì tún wà. Òpó ẹ̀yìn pákó tí wọ́n dẹ̀ fi bírèsì òpó yẹn, lóòótọ́ igi náà ni wọ́n rì, wọ́n tún wá fi pákó bírèsì wáyà yẹn sókè tó fi lè ga. Ẹ̀yìn pákó yẹn dẹ̀ ti fẹ́ kán.
Ó ti fẹ́ kán.
Ẹ̀rù sì pọ̀ lórí wáyà, wáyà pọ̀ lórí igi yẹn.
Pákó yẹn.
Agbára igi 2x2 rẹ̀, agbára pákó 2x2 yẹn ò ká wáyà tó wà lórí ẹ̀.
Àdúgbò wo ni pákó ń wà?
Òpó náà yẹn wà ní abatikọjá hòtẹ́ẹ̀lì Àdìgún.
Ẹ mọ̀ dárúkọ, ẹ mọ̀ dárúkọ, ẹ fẹ́ polówó ọjà ni. Ẹ sọ pé àdúgbò báyìí, àdúgbò báyìí la ní kẹ́ ẹ dárúkọ.
Ká sọ pé nísàlẹ̀ LA Primary School níbẹ̀ lòpó náà yẹn wà, níwájú ilé bàbá Oyèdélé, Àyàwódélé. Níwájú ilé bàbá Awódélé gẹ́gẹ́ lòpó náà yẹn wà. Pákó tí wọ́n fi bírèsì òpó yẹn ti fẹ́ kán. Nǹkan tó sì léwu ni tọ́ba lọ kan lulẹ̀, ó léwu o. Kí wọ́n bá wa mójútó, kí wọ́n dákun, kí wọ́n bá wa replace igi míì.
Ṣé bí ọ́fíìsì àwọn NEPA ó sì wà ní Adó Àwáyé?
Ó wà ládùúgbò àwáyé lókè odò.
Ẹ àbá gbà yín mọ̀ràn wípé kẹ́ ẹ kàn sí wọn, ṣe ti gbọ́?
Ń débẹ̀ lónìí.
Ẹ fi tó wọn létí. Tí ẹ bá wá fi tó wọn létí ń gbà wọn látò mọ nǹkan míì tá a tún wí. Ẹ jẹ́ ká ṣiṣẹ́ ìlú kí àlàáfíà kó lè wà ní ìlú wa náà ni, torí pé bí ọ̀dẹ̀ ò dùn bí ìgbẹ́ nílùú rí. Tí àlàáfíà bá ti wà nílùú, a lè kọjá láwọn àdúgbò tí a bá fẹ́ kọjá pẹ̀lú àlàáfíà àti ìrọ̀rùn. 07047 7064, 07047 7064. Ẹ̀lú ẹ káàárọ̀ o. Ẹ̀lú ẹ káàárọ̀ o. Ẹ̀lú 07047 7064, 07047 7064 lójú òpó tí ẹ fi bá wa pẹ̀kẹ́lu abala tá a wà yìí. Ọ̀rọ̀ nípa ètò ààbò ni à ń sọ. Ẹ̀lú ẹ káàárọ̀ o.
Ẹ̀lú ẹ káàárọ̀. Orúkọ yín bọ́lẹ̀ tí ń pè.
Ìgbẹ́lọ́lá láti ìlú Ìsẹ́yìn.
Ẹ dákun, ẹ
gbóhùn sókè díẹ̀ sí.
Ẹ dákun, ní àtìpẹ́lá ìkárà. Ẹ jọ accident Dangote tó ń ṣẹlẹ̀ púpọ̀ ń bẹ̀. Dákun, ọba náà ó bá wá ọ̀nà tí àwọn Dangote yóò máa gbà ní òfin nígbà ìgboro mọ́. Ó ti ń pọ̀ jù, especially lọ́ọ̀tún àgbéètì. Èèyàn tó ń kún bẹ̀ tó ń pọ̀ jù. Ẹ dákun, ọ̀nà ń bẹ lẹ́yìn tí wọ́n lè gbà jáde sí etí sọ́mi tí wọ́n là ọ̀nà fún wọn. Ọjọ́ náà express ọjọ́ Sokoto Badagry, wọ́n lè la ọ̀nà yẹn tí ó jẹ́ pé àwọn Dangote yóò máa gbà. Nígbà gbogbo tí wọ́n gba gbogbo yìí, ó ti mú accident wá púpọ̀ jù. Ẹ wo tọmọ kọ́pà tó ṣẹlẹ̀ lọ́jọ́ mẹ́ta yìí, òun náà bá lọ bẹ́ẹ̀ ní kò sí ìyẹn tó ẹ̀mí tó tún gbà tó ń pọ̀ jù. Ẹ̀dá kan gbà wá o.
Ó dà, àwọn tọ́rọ̀ kan náà ń gbọ́.
Àwọn tọ́rọ̀ kan wọ́n ti gbọ́ yín, bó tilẹ̀ jẹ́ pé ẹ gbóhùn sókè dáadáa láti gbọ́ nǹkan tí ẹ fẹ́ sọ ní àgbọ́yé. Ọ̀rọ̀ tẹ́ sì sọ ọ̀hún ó níye lórí, ṣùgbọ́n ẹ gbóhùn sókè. 07047 7064, 07047 7064. Ẹ̀lú ẹ káàárọ̀ o. Ẹ káàárọ̀ sa, orúkọ yín o.
Ẹ̀kọ́ ẹ̀tọ́ ẹ̀mí tó ṣe o.
Àmín o.
Ẹ rí ọ̀rọ̀ rẹ lórí ọ̀rọ̀ àwọn.
Orúkọ yín.
Ẹ sọ̀rọ̀ ẹ sọ̀rọ̀.
Orúkọ yín, ẹ tí ì dárúkọ yín fún wa o.
Ọ̀mí ni Ṣẹ́gun Adédọ̀kun.
Yes, à ń gbọ́ yín, à ń gbọ́ yín, Mr. Ṣẹ́gun.
Ẹ yí rédíò yín yẹn sílẹ̀ dáadáa, à sì ẹ ohùn yẹn ń pé méjì.
Ẹ̀hún tí mo fẹ́ bá yín sọ ni lórí ọ̀rọ̀ àwọn NEPA.
Ṣé láti ìlú Adó Àwáyé lẹ́yìn náà ti ń pè ní?
Ẹ láti Ṣẹ́yìn.
Láti Ṣẹ́yìn, à ń gbọ́ yín báyìí.
Ẹ ní tó ṣẹlẹ̀ ní wípé bẹ́ẹ̀ náà ni wọ́n ṣe nínú oṣù kẹjọ tó lọ nẹ́ láti ọ̀dì 3 oṣù kẹjọ, ọ̀dì 13 oṣù yẹn ni wọ́n tó fún wa ní padà. Wọ́n bá ti pa látàárọ̀ Báyọ̀ àti ìdílé fi ṣiṣẹ́ ọ̀sẹ̀.
Ẹ̀ ń rí lálẹ́.
Bẹ́ẹ̀ náà ní ńlá bẹ̀rẹ̀ oṣù.
Ẹ rí lọ́sàn-án ṣùgbọ́n ẹ̀ ń rí lálẹ́.
Láàrin oṣù
Lálẹ́ fún wa.
Láàrin oṣù kan, ọjọ́ mélòó lẹ lè kà yí pé wọ́n fi fún yín níná?
Ọjọ́ 13 péré ni wọ́n fi fún wa ní.
Ẹ ṣé bí wọ́n mú bíìlì wá fún yín àbí?
Àwọn mú wá o.
Lóòótọ́.
Náà ní kó tó di wípé yóò di wàhálà náà ni mo fi pè láàárọ̀ yìí.
Ẹ má jẹ́ ó di wàhálà, ṣẹ gbọ́.
Bọ̀dá, ẹ má jẹ́ ó di wàhálà, ṣẹ gbọ́, ẹ má jẹ́ ó di wàhálà.
Ọjọ́ 13. Ẹ ṣé bíìlì ń wá pọ̀ ju bí ó ṣe yẹ lọ ni àbí ó ṣe mọ́ńbé mọ́ńbé?
Ah, mọ́ńbé kọ́ o, ₦10,000 ni.
10.
Ẹni tí ọba sì fi rí wọ́n pín 24 hours, àwọn òjá létí ni wọ́n wù. Wọ́n sì mọ̀ fáwọn mọ́nítọ́rìn àjò ń bẹ.
Mọ́nítọ́.
Ẹ̀rọ ìyẹn ti ń look threatening.
Ọ̀dà.
Àwọn wo ní mọ́nítọ́rìn àjò ẹ̀ lè mọ̀ sọ gbọ́ àwọn ẹ̀ mọ̀ tí dákọ̀ ara yín. Ọlọ́run mọ̀ ní jẹ́ rí wàhálà.
Ọ̀dà.
Àwọn wo ní mọ́nítọ́rìn àjò.
Ọ̀dà, bàbá, ẹ má jẹ́ ó di wàhálà, ṣẹ gbọ́. Ẹ jẹ́ ká sọ pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ẹ ké sí àwọn tí wọ́n mú bíìlì wá fún yín.
Ọjọ́ 13 láàrin oṣù kan.
Ọjọ́ 13. Ó kù mélòó nìyí tí ó fi pé lájì?
Méjì péré náà ló kù.
Méjì.
Ẹ má bínú. Ẹ má
gbọ́, ẹ má bínú. Àbí?
Ẹ má bínú. Ẹni tó ṣẹlẹ̀ ní pé ẹni táwọn afẹ́rẹ́ kiri pé òun lo náà lójoojúmọ́ tiẹ̀ ni.
Mò ń lo
lójoojúmọ́ ní rí náà.
Mò ń lo náà lójoojúmọ́. Nílé àbí lọ́fíìsì?
Méjèèjì.
Méjèèjì bò.
Sọ òrí náà ni òrí náà. Ojú lójúmọ́
kan. Àní mo ká sọ kalẹ̀ ńlé yín pé mo fẹ́ lọ sọ.
Mo gbá yọ̀nù báyìí ní.
Ṣé iná tí yóò fún ni?
Mo tiẹ̀ wọ́ pé gílóòbù mi jó ni.
Ṣé iná yóò fún ni?
Ó fúlù àní mo kó aṣọ kalẹ̀ pé mo fẹ́ lọ aṣọ.
Kí wàá lóde tí o rí lọ?
Áyọ̀nù pé kí n lọ ṣòkòtò ní mo ẹsẹ̀ lọ, ó ku ẹ̀wù. Mo bá gbé sókè báyìí, mo ṣe bí gílóòbù kù ni mo bá lọ bí ara ògiri tá à ń tan náà pé kí n tán ṣé gílóòbù ni mo tún bọ́ síta yìí pé àwé wọ́n ti múlẹ̀ lọ àwé.
pẹ̀lú bó ṣe Àláìláì wọn ìmúna bí lọ.
Lóòótọ́ ní ọ́fíìsì sólà là ń lò lọ́fíìsì.
Àwa ń lo náà.
À ń lo sólà ni.
247
Ibi náà láti fi àdàgbà ìròyìn àjímọ́ná àti abala fìjìláńtẹ́ láàfin fún tòní, torí pé a ní àwọn iṣẹ́ tí a fẹ́ jẹ́ lẹ́yìn àwọn ìròyìn yìí. A dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ bá wa gbọ́ ìròyìn àjímọ́ná láàárọ̀ yìí. Ká mọ̀ fi léyìí ká mọ̀ fi ṣe lọ, àbí bò ni?
Ẹ wo, a dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ gbọ́ wa fún ti tòórọ̀ yìí. A máa pàdé tó bá di aago 3 ọ̀sán lórí ètò Gbàgede Àríyá. Títí ìgbà náà, Ọlárẹ̀wájú Álímì ló kọ tèmi. Èmi ò ní kú o, ẹ̀yin náà ò ní kú, gbogbo wa pátápátá kájọ máa fa ìkúdẹ́gbẹ̀rà. Ó dàbọ̀.
Tó bí ó ṣe jẹ́ lẹ́gbọ́n ẹ̀yin ènìyàn wa, a dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ wà pẹ̀lú wa, ẹ sì dúró tì wá bí ká ṣe ọrùn ní ìkànnì wa níbí. Àmọ̀rírì yín o, láṣẹ Èdùmàrè, òkè òkè lájọ máa lọ. Ìkéde àti ìpolówó ọjà yín àti oríṣiríṣi àwọn nǹkan tí ẹ bá ń ṣe, ẹ máa gbé bọ̀ wá ní ìkànnì wa níbí ká bá yín ṣe é, yóò ní túmọ̀ gbọ́ngbọ́n, yóò sì kàn sí. Ẹ jẹ́ àpàdé tó bá di aago 10 sí aago 11 lálẹ́ òní lórí ètò Ọ̀dẹ́npẹ̀tù. Abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́ lórúkọ mi, mò ń dágbére lórí ìròyìn àjímọ́ná fún títí òwúrọ̀ òní wípé níbi orí mi ò ti là, ẹlẹ́dàá mi ò máa ṣàì gbémi débẹ̀ dandan. Ìpàdé wa yóò tún di ọ̀la o, ẹ kú kalẹ̀.
Rédíò wo lè yí tómi lẹ títí títí? Rédíò wo lè yí tó rinlẹ̀ dòdòdò? Wọ́n gbọ́ wá jákèjádò gbogbo ayé. Àwọn tó ti mọ̀ wá wọ́n tún sọ fẹ́ lòmíràn. Àwọn ètò wa dùn ó tún kọ́ni lọ́gbọ́n. Bó ti ń lọ nígboro ọ̀dọ́ wa lẹ́ ó ti gbọ́. Nínú ìròyìn àtayọ wọn, àwọn ètò wa jẹ́ tí ní gbèsè. Wọ́n ṣá ní àrídùnnú rédíò CFM ní. Nínú ìròyìn àtayọ wọn, àwọn ètò wa jẹ́ tí ní gbèsè. Wọ́n ṣá ní àrídùnnú rédíò CFM ní. CFM 89.1 ẹ máa gbọ́.
Ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí. Ọdún orò, ọdún orò, ọdún orò. Èyí ni láti fi tó gbogbo ènìyàn ìlú Òkè-Òwò àti agbègbè rẹ̀ létí wípé ọdún orò ọba Òǹjò títí ìlú Òkè-Òwò yóò gbìnàyà ní ọjọ́ 14 oṣù kẹsàn-án ní ọjọ́ Ògún. Kábíyèsí aláìlúwà ọba Rafiu Mustapha Oṣùọlálé Adéìtànkejì Òǹjò títí ìlú Òkè-Òwò wọ́n wá ń rọ gbogbo àwọn ènìyàn ìlú nílé lóko lẹ́yìn òde àti àwọn ìlú tó yí ìlú Òkè-Òwò ká wípé kí wọ́n fọwọ́sowọ́ papọ̀ pẹ̀lú òfin àti ìlànà tó rọ̀ mọ́ ọdún orò ní ìlú Òkè-Òwò láti ọjọ́ 14 sí ọjọ́ 19, ìyẹn 14 to 19 oṣù kẹsàn-án ní aago 8 alẹ́ sí aago 6 ìdájí ní orò yóò fi máa gbòde. Ogúnjọ́ oṣù kẹsàn-án ní àhálà tí obìnrin kò ní láǹfààní láti jáde. Kábíyèsí aláìlúwà ọba Rafiu Oṣùọlálé Mustapha Adéìtànkejì ni wọ́n ń kéde tí wọ́n sì ń rọ gbogbo àwọn ènìyàn ìlú pé kí wọ́n fọwọ́sowọ́ papọ̀.
SIP 89.1 FM. SIP 89.1 FM.
Ojúlọ́mọ ohun tó yọnu ìdodo nídajì ara. Ship 89.1 FM ní gbogbo ènìyàn ń polówó ọjà tí wọ́n fi ń jèrè rẹ̀.